Èèyàn kì í mọ ọkọ ọmọ kó tún máa lè. Ìwọ ló sọ pé o fẹ́ fẹ́ Jídé, ìwọ ìkan náà ló tún sọ pé o fẹ́ fẹ́ Dọ̀tun. À wo, ayé á máa sọ ẹ́ lẹ́nu, má jẹ́ káyé sọ ẹ́ lẹ́nu. Wá ní ìwọ ló fẹ́ lè, o fẹ́ lè, o fẹ́ èwo ni kámi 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 ẹ́. Tó bá dẹ̀ sọ̀rọ̀ sí yìí, tá bá lọ lójú títì, wọ́n á ní èrì ìyá ọmọ tó ń fẹ́ tó ń fọkọ kiri yẹn ni ọlọ́kọ mẹ́fà. Ibo ló fẹ́ kọ̀ yẹn sí? Èmi tó ń wo yìí tí mo ṣe dàgbà tó yìí, látijọ́ tí mo ṣe mọkùnrin, bàbá ẹ̀ ni mo kọ́kọ́ jí mọ̀ láyé mi. Òun nìkan náà dẹ̀ ni mo ṣe ń fẹ́ dì sìn. Báwo ni ká ṣe wá sọ pé tí ẹ ṣe jẹ́ tó fẹ́ fẹ́ lé, o fẹ́ fẹ́ yẹn, o fẹ́ fẹ́ yẹn, o fẹ́ èwo ni kámi, èwo ló ń ṣe kámi kámi? Ó dẹ̀ jókòó tì kan ìwọ ọmọ yìí, má yẹ káyé sọ ẹ́ lẹ́nu.
Mummy, mummy, á jẹ́ pé ẹ̀yin náà máa ń bá wọn sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lẹ́ṣẹ̀ mọ̀ pé wọ́n máa sọ pé ọmọ yìí ọkọ mẹ́fà, ọkọ 20. Mummy, ẹ̀ ń sọ Jídé, Jídé tó yẹ pé over 5 years ló ti wà lọ́ọ̀, kó pè mí, kò ṣe kankan. Ṣé wọ́n rántí pé Bọ́lá kan wà níbì kan? Ẹ wò mummy, Dọ̀tún lèmi máa fẹ́ o. Dọ̀tún òun mo like, òun dẹ̀ mo máa fẹ́. Ẹ fi Jídé lẹ̀. Jídé ń ṣe tèmi náà ń ṣe tèmi. Dọ̀tún ni mo máa fẹ́, Dọ̀tún ni.
Daddy Bọ́lá, ẹ kàn jókòó, ẹ̀ ń ka pépà, èdè dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣé mi nìkan ni mo máa sọ̀rọ̀ fún ni? Èdè bọ́mọ ìsọ̀rọ̀ ẹ̀, àwa ló máa bounce back lé lórí o.
Kò ń ṣe pé mi ò fẹ́ dá sọ̀rọ̀ tẹ́jọ́ ń sọ látàárọ̀. Ó wù mí kémi náà dá sí bọ́ tó ń bá sọ, ṣó fẹ́ ju tèmi ń bá sọ lọ ni? Kí ni mo tún fẹ́ bá sọ? After all, a lè lanu orí ẹ̀ ká kó ọ̀rọ̀ síbẹ̀. Bó ṣe lé là ń kọ́ láti jọ ẹ̀ ṣe bó yẹ ká ti kọ́ tán. Ẹ Bọ́lá, I don't expect you to be like this. Màmá ẹ ti bẹ́ẹ̀ sọ gbogbo ẹ̀ látẹ̀ nǹkan láti joy, ò fẹ́ gbọ́. Ah, Ọlọ́run bá jẹ́ kó gbọ́ o. Ẹ ìyá Bọ́lá, alátiṣe ní màá ti ṣe ara ẹ̀. Ìwọ náà ló máa bá mi parí gbogbo iṣẹ́ yìí. Àṣà lè wo ọmọ tó ṣe gànlọ̀ tán báyìí ká ní pé kó lọ kó kàn lọ ṣìrìn anyhow. Obìnrin ló mọ obìnrin tọ́jú. Bọ́lá, please, you got to do something, okay?
Daddy, mo mọ̀ pé ẹ̀yin tí ẹ máa understand. Mo torí ẹ̀ lẹ́sìn ni mummy ṣe máa ń jealous pé mo like mo ẹ máa understand èèyàn. Mummy nìkan lọ̀rọ̀ wọn ló ti súnyàn àdẹ̀ ló sọ bóyá ti gba bribe lọ́wọ́ Jídé ni.
Bọ́lá, we want the best from you. Eh? After all, you are our daughter. And now, fẹ́ nǹkan tí o máa da tí o da fún ẹ. Please, Bọ́lá, I know you're going to take action. You're going to do something, eh?
Daddy, Dọ̀tún yẹn lèmi máa fẹ́ o. Daddy, ẹ ti gbọ́, Dọ̀tún yẹn ò ní máa fẹ́.
Dọ̀tún.
Dọ̀tún ni máa fẹ́. Dọ̀tún ni máa fẹ́. Dọ̀tún ni máa fẹ́.
Bọ́lá.
Ah, ẹ ti bọ́ ọmọ ìjẹ́, ẹ ti bọ́ ọmọ ìjẹ́. A ní kẹ́ ẹ bọ́ ọmọ sọ̀rọ̀, ẹ sọ ìní ìní ìní, ẹ sọ American English.
Now, òun sọ́nsìn ó ní pé omi ò bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo bá sọ yẹn, kí ló tún fẹ́ kí n ṣe? Ẹ́ tí mo bá sọ yẹn náà wà okay now.
Mo ti gbọ́, ó dà.
Kò sí problem tó máa ṣẹlẹ̀, ó máa gbọ́ now. Eh?
Kí lẹ máa jẹ?
Ọ̀nà mi là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ o. Ọ̀nà mi là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ọ̀nà mi là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Ṣé ó fi irú sínú ẹ̀fọ́ yẹn?
Bẹ́ẹ̀, mo ti fi sí.
Ṣé pé ó dùn dáadáa?
Mo ti fẹ́ pọ̀ sí.
Kò sọ mọ̀ pé bàbá ìlú máa jẹ.
Mummy, mummy. Ṣé wàá okay? Mummy, kí ni ẹni lé tí èèyàn lè jẹ? Bí ń pa mí. Kí lẹ ní lè wọ? Ẹ̀ ní oúnjẹ.
Sórí ìwọ ọmọ Bọ́lá yìí, ọ̀rọ̀ ayé ara ẹ̀ ò ní mí nì. Kò jọ ẹ́ lójú. Láti ìjẹta ló ti kúrò nílé. Ó wá ń ka ẹsẹ̀ òsì méjì bọ́ nílé ń sin ojókòó ní mami tàkàtà, mami kan náà tàkàtà, mami kan náà kànáà. Ah, ó borí ara ẹ̀ sọ èyí tó dùn. Ẹ́ wàá kàn jáde kúrò nílé yìí, wàá kàn máa wọlé ní táìmù tó bá wẹ̀. Níbo ló ti ń bọ̀ láti jẹta?
Mummy, mú ọ̀dọ̀ọ̀dọ̀ tún mo ti ń bọ̀.
Ọ̀dọ́kùnrin ni wọ́n gbà lọ láti jẹta. Dúró, ṣé ó ti sanwó orí ẹ ní àbó ti gbé ẹ níyàwó tó fi wá lọ jókòó sílé ẹ, lọ tẹ̀pa sínú ilé ọkùnrin? Ilé ọkùnrin ló wà láti jẹta. Ah!
Sister mi, ṣé ẹ̀ ní tìjú ni? Tó bá yẹ pé mi mò ń ṣerú nǹkan tẹ̀ ń ṣe, kí lẹ máa sọ ná? Everyday ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Kí ló ṣẹlẹ̀? Ah, better kẹ́ yá change o.
Mummy, ṣé ẹ̀ ń gbọ́ ọmọ yìí? Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi àtẹ́wà nu ẹgbẹ́. Kí ló fẹ́ fà yín fún ẹ?
Gbẹ́nu ọtí sọ́hun, ló gbẹ́nu sọ́hun. Ìwọ fẹ́ máa halẹ̀ mú un, ìwà tó yẹ kóun máa wù ká máa bá wí. Ìwọ wá gbẹ̀yìn ògbé sọ́wọ́, ìwọ dẹ̀dẹ̀ gbọ́n. Ẹ ṣe example tó dáa nìwọ ń lè yẹn. Ẹ mú ayé, ẹ mú ilé ayé, ẹ fẹ́ ṣàfẹ́ bá ayé ìjẹ́ ṣá. Ìwọ wá sọ̀rọ̀ ẹ̀dàbúrò kalẹ̀, òun dẹ̀gbọ́n mọ́ ẹ lọ́wọ́, òun gbẹ̀gbọ́n mọ́ ẹ lọ́wọ́ tó mọ̀. Ṣé bó ṣe ń live life ló ṣe live yìí? Ọkùnrin tí ò tí ì gbé ẹ yàwó, báwo ló ṣe fẹ́ níyì iwájú ọkùnrin? Nígbà tó lọ jókòó sílé láti ìjẹta tó wá sínú ilé àwọn òbí tiẹ̀, ó lọ jókòó sílé ọkùnrin.
Wá wò pé bóyá ó máa níyì fún ẹ.
Ẹ wo sister mi, màá sọ tèmi. Ẹ kàn sọ pé ọmọdé ni mí ni. Ẹni awí fún ọba jẹ́ gbọ́gbọ́n nǹkan tẹ́ ẹ̀ ṣe, Ọlọ́run má jẹ́, mi ò lè ṣe ilé ayé mi.
So ẹ ń wò sí, ó ń bú mi. Ṣé èmi àti ẹ wà nù ẹgbẹ́? Èmi àti ẹ wà nù ẹgbẹ́ àbí? Èmi àti ẹ wà nù ẹgbẹ́? Má worry, má worry, wá rí. Ẹ máa máa ṣàìdẹ, ó máa máa ṣe nǹkan tí ò dẹ́ ẹ̀ nílé sọ fún pé nǹkan tó ṣe ò dáa. Ṣé mi àti lè wà nù ẹgbẹ́ ni tó ń bú mi tẹ́ lè sọ pé ó gbẹ́nu ẹ̀ sọ?
Ẹ ní sùúrù, àǹtí mi, ó tọ̀rọ̀ máa ń korò.
Má gbẹ́ ẹ létí.
Tó bá fọwọ́ kàn, tó bá fọkàn tí máa fi ojú ẹ rí, nǹkan tí mo máa fi ojú ẹ rí, ara ẹ̀ á kọ̀. Tó bá súnmọ́, tó bá fọwọ́ kàn, tó ń gbọ́, tó ń gbọ́, kò ṣe ní ṣe bẹ́ẹ̀ sí wọ. Ìwọ òde wùwà dáadáa. Tó bá wùwà dáadáa, ká wò bóyá ó máa wùwà sí ẹ bó ṣe wùwà yìí. Tó ń gbọ́, tó ń gbọ́, lọ́ mú kó lù ú.
Ṣé ẹ sọ pé mo lọ, mo lọ, mo lọ, mo fẹ́ fẹ́ hàn? Ṣé mi ní lọ ilé ẹ̀ kí n lọ mọ̀ wà tó ní ni bóyá ó dàbí kò dàbó kọ́ nǹkan yàn ni èèyàn dé ń sí ẹ̀wẹ̀ kọ́ mi hàn pé kéèyàn káàbọ̀. Ẹ ń sọ pé ẹ mo lọ ilé ọkùnrin, ẹ fi mí sílẹ̀, ọkọ mi ṣáà ni.
Ó wà lára ẹ, à ń bẹ ẹ sọ. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó. Èmi sì sọ tèmi, màá dẹ̀ continue láti máa sọ. Kò sẹ́ni tó máa ní kí n má sọ̀rọ̀. Ó lè ní kí n má sọ̀rọ̀. Ìwọ kọ́ ló dá mi, ìwọ dẹ̀ kọ́ ló bí mi. Ó lè ní kí n má sọ tẹnu mi, màá sọ tẹnu mi, ò dẹ̀ dẹ̀ pa mí.
Ọ̀nà mi là pèrègede o. Ọ̀nà mi là pèrègede. Ọ̀nà mi là pèrègede.
Ṣé kò rẹra rárá? Ṣọmọ yẹn ṣáà kìkì dáadáa?
A dúpẹ́, mummy.
Wo, kó má jẹ́ pé wọ́n nìkan ló ń dá ṣe gbogbo wàhálà inú ilé. Má ṣe wàhálà jù ẹ. Ṣo ṣáà lọ́mọ ọ̀dọ̀?
Ah, mummy, for now mi tí ni, but mo ti sọ fọ́rẹ́ mi kó ló máa bá mi get.
Ìwọ má worry, èmi lọ́rẹ̀ẹ́ kan tó máa lọ ká ọmọ wọn láti Kútọ́nù. Tó bá ti kó wọn débẹ̀, máa bá ẹ mú kan tó bá lè ṣiṣẹ́ dáadáa. Á lè máa bẹ ẹ ṣe gbogbo iṣẹ́ ilé. Ó kàn lè máa dá ṣe gbogbo ẹ̀ fún rẹ̀.
Ẹ ṣé, mummy. Mummy, ah, ọjọ́ náà rèé bí àná. Tẹni kí n má fẹ́ Dọ̀tun. Ah, mummy, Dọ̀tun ń tọ́jú mi o. Tẹ̀gàn kọ́. Tó bá ń bọ̀ láti ibi iṣẹ́ báyìí, ó máa ya Shoprite. So that kí ló fẹ́ jẹ? Mo lè ní wọ́n ní shawarma ni, wọ́n ní meat pie. Mummy, Dọ̀tun ó ń try. Káà tó gbé mi wá yẹn, ó kàn ní kí n ṣe gbà yẹn náà kí n máa lò náà pé tọ́lọ́run bá tún wá sọ̀ mí láyọ̀ o. Ah, jeep ló máa rà fún mi. Mo ránù, mummy, mo ránù. Ah, mummy, Dọ̀tun ń tọ́jú mi. Ẹ ṣe máa bá mi gbàdúrà kọ́lọ́run tó máa bọ̀ máa bá mi pèsè fún ẹlẹ́dàá mi náà, kó máa pèsè fún mummy. Ah, mummy, Dọ̀tun nice o.
Torí mi ò lè ṣe kémi máa ṣe ìṣe mi gẹ́gẹ́ bí òbí lórí ẹ̀. Mi kàn lè máa wò ẹ́ kó kàn máa lọ sọ́dọ̀ ọkùnrin tí ò tí ì gbé ẹ sílé, kó kàn máa bá gbé, kó máa ṣe kó dáa. Ẹ́ àti wípé gbogbo ìgbà yẹn náà, the best là ń wá fún ẹ. Nísìnyí tá dẹ̀ ti sè é débẹ̀, tá ti rí bó ṣe rí, tá rí pé bẹ́ẹ̀ dùn, inú àwa náà dùn. Ó mọ̀ pé dùnnú tiẹ̀ ni dùnnú tiwa.
Mummy, daddy ńkọ́?
Ah, ẹ ó ti jáde.
Ọmọ yín ńkọ́? Túnráyọ̀, nọ́tí nọ́tí.
Ìyẹn ṣẹ̀ṣẹ̀ padà sí school lálẹ́ àná, gbogbo owó tó wà nílé ìlú gbà lọ. Ọmọ yẹn ó ti like owó jù.
Ah, mummy, ẹ wò, time ti ń lọ, ẹ jẹ́ n tètè máa wá lọ.
Ilẹ̀ tí ń ṣú, kò dẹ̀ ní dáa kó máa forú rìn. Pẹ̀lẹ́ ọkọ mi, rọra rọra díẹ̀ díẹ̀ o.
Ṣé mummy?
Pẹ̀lẹ́.
Mummy, tí daddy bá dé.
Máa rọra rọra, ìyá arúgbó.
Bá mi kí wọn.
Ṣé wọ́n ló gbéra ẹ wá ní àbí driver?
Driver ló gbé mi, ó park síta ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, ó dàbọ̀, rọra o. Èmi náà yọjú sí ẹ láìpẹ́.
All right, ma.
Pẹ̀lẹ́.
Dọ̀tun, kí ló dé tó jẹ́ pé oyin ni mo gbé fún ẹ? Orógbó ló fún mi.
Ah, ó di dandan kó gbóyin fún mi. Oyin tó gbé fún mi, káyé mi lè lóyin kó lè ládùn ni. Ṣé wàá rí orógbó tí mo gbé fún ẹ? Orógbó náà ní nǹkan tó dáa o, àmọ́ dàkejì ẹ̀ lèmi fẹ́ kó lò fún. Mo fẹ́ kó tètè gbó, kó tètè ṣá. Ẹ bí mo ṣe wá ń lá oyin, ìwọ náà máa jẹ orógbó yẹn.
Irọ́, gbóyin mi fún mi, gbórógbó ẹ̀.
Ìyàwó jọ gbé orógbó kò jẹ́ bí mo ṣe ń lá oyin.
Tó dìde ní bedroom tó wá sí living room bí báyìí. It's unfair, it's unfair. Bí mi àti ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ leléyìí o, it's unfair o.
Bọ́lá.
Yes, dear. All right, dear.
Wàá jókòó dè mí bíbá, ṣó ti gbọ́? Ṣùgbọ́n mo fẹ́ lọ, mo fẹ́ sáré lo 3 hours nínú toilet.
Sùúrà jọ tó lọ.
Kéè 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 kéè, kí ló dé? Ó fẹ́ gún sọ́wọ́ ni, ọwọ́ ìṣe ń gún mi báyìí. Ah, jọ o, jókòó, mò ń bọ̀. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì.
Honey, honey.
Nípa àlá tí ẹ lá, àlá burúkú ni. Nígbà tí mo ṣe istihara, wọ́n fún mi pé àlá tí ẹ lá yẹn, àlá tí ò dáa ni. Àmọ́ mo ti bá yín mú ohun tún kan lẹ̀ tó jẹ́ wípé tí ẹ bá ta sínú omi fún wọn, tó wá fi lè mu omi náà, gbogbo nǹkan tó ṣe wọn ó máa wálẹ̀ lára wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yìí, Ọlọ́run á fojú àṣebí wọn.
Aláwọ̀ ham.
Ẹ afáàjà mi.
No.
Ẹ bá mi gbé ọ̀tún tẹ mú ẹ wá.
Ìyá wa, ẹ kú kalẹ̀ o.
Ẹ ṣé omi ọ̀tún yẹn náà ni?
Àà, ọ̀hún tuntun mo mu láàárọ̀, omi ẹ̀.
Ẹ omi ọ̀tún yẹn. Ẹ jọ, ẹ lo mú ẹ sọ fún mi pé kẹ lo ẹ tẹ́wọ́, yẹ ká ṣe àdúrà. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء إلا بما شاء.
Ọ̀nà mi là pèrègede o. Ọ̀nà mi là pèrègede. Ọ̀nà mi là pèrègede. Ọ̀nà mi là pèrègede.
Kẹ́mi, ṣe like oúnjẹ?
Mami, oúnjẹ yìí ti dùn jù. Very delicious.
Ẹ ṣé, my dear. Torí tí náà mo ṣe sè o.
Mọ́mí, tí daddy bá taste ẹ̀, ah, wọ́n máa love ẹ̀, ó dùn.
I trust that.
Àbí Kẹ́mi?
Ẹ ṣé, ọkọ mi.
Mommy, mommy. Daddy, you're welcome back.
Honey, have your seat.
Kí ló tó gbóúnjẹ lẹ̀ fún mi?
Àti mo serve Táyé Kẹ́hìndé, mo dẹ̀ serve èmi náà, mo wò pé kí n bu tí náà lẹ̀.
Ẹ̀bà tí mo sábà àwọn táyé táyé jẹ́ náà dẹ̀bùdẹ̀bù ń sọ̀rọ̀ bí òkú nù. Ó ṣe máa bóúnjẹ lẹ̀. Mi ò lè jẹ́ kó bóúnjẹ lójú mi ni.
Daddy, oúnjẹ yẹn dùn.
Kò lè possible. Wọ́n sáà oúnjẹ mi lẹ́yìn mi. Ẹ̀ẹ́n. O fẹ́ get mi àbí? O ò lè get mi. Èmi gan bó ṣe wò èmi kó bá ara kìkì ògùn. Ìwọ bu oúnjẹ lẹ̀ fún èmi. Mi ò ní jẹ. Yes! Mi ò ní jẹ.
Daddy, I taste ẹ̀.
No! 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 Mi ò ní jẹ. Ọ̀rọ̀ ẹ̀ ń yé mi bọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ó ń yé mi bọ̀. Bí ebi ṣe pa mí tó, màá make sure pé omi nìkan ni mo mú. Ṣùgbọ́n mi tẹ̀ ní mú. Ṣé ìdá mi ò ní mú. Torí mi ò trust ẹ. Àbọ̀gẹ̀ kò lè work. Work.
Kú jókòó, ṣó bínú?
Kí ni ṣe fẹ́ bínú? Anyway, nǹkan tí mo kàn fẹ́ try láti jẹ́ kó yé ẹ ni pé Bọ́lá, ìwọ ni kó má bínú, because abáníkà wo gbogbo ìgbà ni ó máa wá disturb ẹ. Kì í dẹ̀ ṣe pé wọn náà kówó yìí sí kọ̀rọ̀ yàrá kan tó ń lọ mú níbẹ̀. Ẹ máa wá san tiẹ̀, wàá tún san nínú tèmi náà. Ìgbà míì ìwọ ló máa san gbogbo ẹ̀.
Ó jọ torí tọlọ́run, ṣé tí wàá rí tó ṣẹlẹ̀ yìí, iye tó kù yìí, ó ń affect mi gan. Ṣe ní sàn màdìá, ọlọ́mọdé yẹ ká fi nǹkan kékeré ba nǹkan tá a ti ń bá bọ̀ jẹ́.
Jídé, ìwọ ni ọpẹ́ lè ní ọpẹ́ lọ́la. Tó bá jẹ́ pé ìwọ ló wà ní position àti help mi, ìwọ náà ló máa ṣe nǹkan tèmi ń ṣe yìí. Má jẹ́ kó máa di pé every time ló máa máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ah, òun pass insult sí mi nìyẹn. Nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé ₦20,000 tó béèrè yẹn, mi nílé avoid owó yẹn o, but ₦15,000 ni mo bá ẹ rí. Ni mo rí. Okay. All right then. Manage.
₦15,000.
Yeah.
My dear, in fact, mo appreciate ẹ gan.
Thank you.
And I love you more. Sori, ní gbogbo ìgbà tí mo bá ti rántí pé aláàánú mi, olólùfẹ́ mi ló jẹ́, ọkàn mi máa ń balẹ̀. Torí at times nígbà míì, ẹni tí Ọlọ́run bá rán síyàn tó ń ṣàánú èèyàn, ọmọ ìyá èèyàn gan kò kí ń lè ṣètò bẹ́ẹ̀. Ṣé wàá rí Ọlọ́run kan tí a jọ ń wò lókè yìí, mò ń sọ fún Ọlọ́run ní wákàtí yìí kọ́lọ́run jẹ́ kí n lè mórè. Torí pé tí èèyàn bá ṣoore fún yàn, ẹ́ kẹ́niyẹn náà mórè kó tún lè dá orí yẹn padà nílọ́po. Jọ torí Ọlọ́run. Ṣòrí ẹ̀bẹ̀ kan tí màá wá bẹ́ẹ̀ ni pé ìwọ náà mọ̀, Bọ́lá, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ jẹ́ ká kí ọkọ arẹwà kókó sùúrù, because wọ́n ló jókòó yìí, kò sí ọkùnrin tó máa rí ẹ tá lóhùn láìkẹ́, kò sọ́kùnrin tó máa bójú wò ẹ́. Èmi fúnra mi máa ń fi ẹ pura, máa ń fi ẹyìn ọ̀gán láàrin àwọn ọ̀rẹ́ mi pé ẹ wọn bí ṣé ti yẹ ó lè dọ̀là ń sìn kó rọ́kùnrin mi kò bá a lọ.
Jídé, Jídé, ah, Jídé, kí ló dé tó ń rorú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi? Ṣòro bóyá mo lè dá ẹ. Ah, Jídé, mo love ẹ, Ọlọ́run náà dẹ̀ rí mi pé mo love ẹ gan. Òkè tó bá believe sí jẹ́ nsàn kankan tó bá tí mi ò bá fi lè fẹ́ Jídé àbí mo fẹ́ fẹ́ ẹlòmíì, kí n má ní ibùjókòó ní ọjọ́ alẹ́ mi.
Kí ló dé? Má ṣe pé ọlọ́pàá ìwọ̀n ti pè má gbé yẹn wá. Kí ló dé? Akọ̀ǹkanjọ́ máa ní sùúrù fúnra wa ni. A máa gbàdúrà sọ Ọlọ́run kó má jẹ́ ká rí láburú, ká má rí wàhálà. Ó ti tán. Ah, baby, no, you don't need to do that. Hmm?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, lílọ là ń lọ yìí o. Ẹ má yẹ ká gbàgbé ara wa o, especially wọ Kẹ́mi. Ṣáà pé àwọn parents ẹ̀ wọ́n wà òkè. Kò ṣe kẹ́ wá dọ̀hún tán, kẹ́ ẹ délé, kẹ́ ẹ gbàgbé wa, kẹ́ ẹ máa wò pé àwa ṣáà ti wà lábújá, ìwọ ti lọ Èkó. Má ṣe bẹ́ẹ̀ o, máa rántí wa o.
Ok, mo ti gbọ́, mi ò ní gbàgbé ẹnìkankan yín, ṣùgbọ́n ọlá Ọlọ́run náà là ń jẹ, ṣé mo.
Kẹ́mi, má sọ pé o ti gbọ́ nìkan. Tó bá dáa fún ẹ, má gbàgbé àwa tiẹ̀ o.
Kẹ́mi, ṣó gbọ́ o, rántí o, kẹ́sẹ̀ máa pè wá o.
Lágbára lẹ̀. Kí ni gbogbo yín ṣe? Ṣe ń gbàdúrà ni àbẹ́ ń ṣe mítìnì àgbélọlé?
Kò kú sí o, kò sí mọ̀ ọjà kan ń sọ̀rọ̀ bá a ṣe ní gbàgbé ara wa tá a bá kúrò ń bíbà ẹni pé ká máa rántí ara wa.
Sórí ká má gbàgbé ara wa yẹn, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká sọ fún. Ọlọ́run ni ò ní jẹ́ ká gbàgbé ara wa, Ọlọ́run ni ò ní gbàgbé gbogbo wa. Because àwọn àgbà ti bọ̀ wọ́n ní ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún. Òwe tó ṣùọ̀ ni o, ẹ má yẹ ká tanra wa, because n lè gba Ghana lọ nsìn, kí lè lọ Kàfàǹsà, kí lè gbà Jẹ̀bú lọ, kí lè lọ Sápẹ́lẹ̀. Ìwọ ń kì wá ní dandan Ìjẹ̀bú Òde, ìwọ náà fẹ́ lọ tẹ̀ sí. Àwa yìí náà àtàbí kan lọ. Ṣé ogún ọmọdé wa dúró lójú kan báyìí?
Wọ́n ti tún ká.
Wọ́n tún kájọ kan. Ọlọ́run ò ní gbàgbé gbogbo wa.
Àmín.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwa máa lọ dágbére fúnra wa nílé, ẹ kàn fún wa ní ìṣẹ́jú 2.
Ok, ẹ dúró ká snap now.
Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé, next week Tuesday is my birthday party. You are all invited.
Iyọ̀, I go love o.
Ẹ̀yin ọ̀rẹ́, má yẹ ká gbàgbé ara wa.
Àbí o. Ah, ó ga ọ, ẹ wẹ ká snap.
Jẹ́ ká snap sọ, ó yá.
Èmi ọkùnrin máa ṣiṣẹ́ ẹ fún ẹ, máa rà.
Ó ní ìdí gbogbo èyí tó ń ṣe yẹn. Mo ti ń tà láti ṣàkíyèsí ẹ láti bí ọjọ́ 3. Wọ́n kàn máa ka gúọ́ gúọ́ gúọ́. So ìgbà tá a dẹ̀ ti parí sáfìsì ńsìn, ṣé yẹn mí ìpa máa fẹ́ra wa sílẹ̀ ni? Àbí torí pé travelling mi yanjú?
Mò ń travel nsìn, mo ti gbàgbé ẹ̀. Kò possible. Báwo ni ṣe máa gbàgbé ẹnu life mi? Kí ni nǹkan tí mo ṣe yanjú nínú ayé mi tó lọ́wọ́ sí? Tí n bá fẹ́ ṣe lé ìwọ ni, tí n bá fẹ́ ṣe tọ̀hún ìwọ ni, tí n bá fẹ́ ṣe lé ìwọ ni, kò sí kan.
Jídé.
Bọ́lá.
Kò ń ṣe nítorí físà ni o. Ó mọ ọ̀rọ̀ yìí ọkùnrin pé tẹ bá ti lọ sọ́run yẹn báyìí, ẹ̀ kí n rántí ilé mọ́. Èyí tó bá rántí ilé ni Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ni. Tó bá dọ̀hún sí ló máa ní akátá kan ló máa neglect èmi sí bíbá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. I'm scared, Jídé, I'm scared.
Bọ́lá, you know I love you for real. Okay, kí ni mo fẹ́ ṣe nínú ayé mi tó kópa nínú ẹ̀? Sọ fún mi. Ìgbà tí n máa sanwó visa fee yìí gan-an, ìwọ ló san 18,500. Ìwọ ló san mẹ́rin. Ah, ok, tí máa ra ticket nsìn, àjọ jókòó nsìn, ok pé èèyàn mo fẹ́ ra ticket o, nǹkan báyìí ni mo fẹ́ mú dání o, definitely wàá tún ṣe kí ni, mo mọ̀ pé mo máa dá sí i. Àbí bó ló fẹ́ kí n lọ? Náà mi lè gbàgbé ẹ̀. Tí n bá fẹ́ jẹ, tí n bá fẹ́ mu, ìwọ ni. Tí n bá fẹ́ ṣe anything nínú life mi tí mi bá ìrí ẹ, kò tí ì complete. Bọ́lá, mo máa ń sọ kinní kan láti tilẹ̀ wá o. Ọlọ́run ní jẹ́ kí mi fi ojú olóore mi gúngi. Mo máa ń tẹnumọ́ fún ẹ. Ó yẹ kó tiẹ̀ máa wò ó, kó máa wò ó, kó máa wò ó pé yà bọ̀bọ̀ tí mò ń tẹ̀lé. Kí ló tún fẹ́ kí n ṣe?
Ṣé mo wá jọmọ bẹ́ẹ̀ ni? Mo ń fi dá ẹ lójú báyìí pé tí mi bá ti fẹ́ ẹ Jídé, kí n má ní bùjókòó láyé mi.
Mo ń gbọ́rọ̀ ni. Kódà má bínú. Má bínú, má bínú, má bínú. Ó síbi tí mò ń lọ. Ó yẹ kó mọ̀ pé kò síbi tí.
Yeah.
Kò síbi tí mò ń lọ.
You know I love you so much. You know that.
I love you.
Esma, Esma, mo ní kí wàá sọ fún pé àwọn aṣọ tẹ́ ní kí n fọ̀, mo ti fọ̀ wọ́n. Àmọ́ èyí tẹ́ ní pé kí n iron, bí mo ṣe fẹ́ iron ẹ̀ báyìí ní NEPA múná lọ. Àǹtí, ẹ̀yin mò ń bá wí. Ẹ má bínú mà. Nǹkan tí mo kàn ní kí wàá sọ fún yín nìyẹn.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ ẹgbọ́ o. Ọjọ́ mélòó la lò láyé tá mi wẹ̀wù irin? Ìrìn àjò ọmọ ẹ̀dá ikú ní òpin rẹ̀.
Ẹ̀ mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ káàsán.
Ṣáà mò ń gbọ́ nǹkan tó sọ, gbogbo nǹkan tó sọ sí ìyẹn ni mò ń gbọ́.
Mọ́mí, àṣedọ̀tun àṣekọ̀dá èèyàn bora lásán, àṣedọ̀tun òun ṣèyàn. Ládùrúfẹ́ tí mo ní sí Dọ̀tun, mọ́mí, mi mọ nǹkan tí mo ṣe fún un. Dọ̀tun ti change, mọ́mí, kò tí ẹ̀rọ tàwọn ọmọ mi mọ́ mi lára rárá rárá. Mọ́mí, ẹ jẹ́ àmọ́ bá mi fi sínú àdúrà kó ló ń bá mi yí padà. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi, mọ́mí, ó ti sú mi o.
Ẹ kí ni gbogbo ìtòsọ yìí, kí ló kọ́ wa báyìí? Ẹ ṣé kìí ṣe pé Ọlọ́run rò pé bóyá o fẹ́ kẹ́rù kúrò lè Dọ̀tun? Wo ṣe mọ́ ìwò ṣe kinní kan ń fìyà jẹ. Ṣé bí wọ́n ní wọ́n fẹ́? Àbí ìjọ yẹn tá à ń sọ fún ẹ pé kó ṣe sùúrù, kó dúró de Jídé, oní rárá o, Dọ̀tun ló lè ṣe o, Dọ̀tun ní o, Dọ̀tun ṣe báyìí, Dọ̀tun ṣe báyìí. Ó délẹ̀ tán sí i, ó wá ń pariwo kiri, ó fìyà jẹ, ó fìyà ṣe kinní kan fún ẹ. Gbogbo nǹkan tójú ẹ bá ti rí pátá, ó máa fara mọ́ ni o. Ó ti wọlé ọkọ, ilé ọkọ ẹ náà dẹ̀ nìyẹn, kò sí nǹkan tó bí ẹ sọ fún ẹ, bàbá ẹ̀gùn ò ní láìkí ẹ tó bá ní kinní kan ò fẹ́ Dọ̀tun mọ́, òun kò ní gbà fún ẹ. Ó gbọ́ àbò ìdáhùn? Gbogbo nǹkan tó bá wẹ̀ torí tó bá wẹ̀ kí Dọ̀tun mẹ́rù ẹ̀ kó dà síta, kó má fẹ́ mọ́, kó wá òkú sí nílé kan tó ń kẹrù bọ̀. Irọ́ ló pa, fún ara mi ní máa kó ẹrù ẹ̀ padà síbẹ̀, torí wípé kò sẹ́ni tó ń dárí mo ṣú bíbà kò jọ ilé ọkọ tèmi lèmi wà, ìwọ kó gbélé ọkọ ẹ̀, òun ò ṣe mọ́.
Mọ́mí, nǹkan tẹ́ fẹ́ sọ lélẹ̀ àbí?
Nǹkan tí máa sọ nìyẹn.
Ṣé mọ̀ pé tí ò níyàwó ń gbáyé?
Nǹkan tí máa sọ ni mo ti sọ fún ẹ yẹn, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Má wà bíbà yìí, má plan pò kẹrù bọ̀ nbí ẹ tí ò gbé táyé ẹ̀dẹ̀ là ń sọ fún ẹ bọ́, ò ní gbọ́, ò ní gbọ́, ò ní gbà.
Má dé máa lọ ni. Èmi má dé máa lọ. Máa lọ ni.
Ara ẹ̀ là ń sọ fún ẹ, tó bá wẹ̀ kó gbọ́, tó bá wẹ̀ kó má gbọ́, tó wọ́n wá máa lò wá máa ṣe. Ta ló wá fẹ́ kó láyà sókè bíbà? Èmi ṣé mi ni mo bẹ́ẹ̀ fẹ́ Dọ̀tun? Wọ́n kọ́ ló kọ́ rí tó ló fẹ́ ó láìkí lójú kó.
Mọ́mì, mọ́mì, ọ̀rọ̀ bàbá ìbejì mo á fi sùn yìí o. Mọ́mì, bàbá ìbejì ó ti yàtọ̀ pátápátá. Tí bàbá ìbejì bá lọ látàárọ̀ báyìí, alẹ́ ló máa wọlé. Alẹ́ tó tún máa wọlé báyìí, tí n bá gbóúnjẹ fún my mọ́mì, á lóun ò jẹ. Bí n ṣe nǹkan báyìí lójú bàbá ìbejì, mi mọ nǹkan kan ṣe mọ́ mọ́mì rárá àti rárá. Ọ̀rọ̀ ẹ ti sú mi mọ́mì o. Ọ̀rọ̀ ẹ ti sú mi o. Ọlá àwọn ọmọ mi dẹ̀ mò ń wò mọ́ lára. Tí kò máa ṣe tàwọn ọmọ mi, mọ́mì má ti fi bàbá ìbejì lẹ̀ o. Torí ẹ̀ mo ṣe ní kí n wá sọ fún, ọ̀rọ̀ ẹ ti sú mi, kẹ́ ẹ lè bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti sú mi o.
Ah, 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 ìyá àbèjì, ah, mi láìkí lè tó sọ yẹn. Wo, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Nǹkan tí Dọ̀tun ṣe kò tẹ́ mi lọ́rùn lóòótọ́ o. Torí pé pàápàá kí bàbá ẹ̀ tó kú, ó ní nǹkan tó bá ti kọjá aago 8 tọkùnrin ò bá tí ì wọlé, nǹkan burúkú náà ṣe ń bẹ̀. Èmi náà ò nífẹ̀ẹ́ sí kọ́mọ mi máa rìn rú o. Èyí tó wá sọ pé wà á ti kẹ́rù ẹ̀ kúrò bẹ́ẹ̀, ah, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Sùúrù la fi ń gbélé ọkọ. Ah, kí ni ìwọ náà fẹ́ fi ṣàlàyé fáwọn ọmọ ẹ̀ tó bá yá? Sórí, tí àwọn fẹ́ pẹ́pẹ́pẹ́ lé ọkọ, á ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Á ṣe sùúrù dáadáa láti lè tọ́jú ọmọ ẹ̀, láti lè ti lè jẹ́ ìyàwó dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ kalẹ̀. Jọ torí Ọlọ́run ọkọ mi, ìyàwó dáadáa ní ẹlẹ́dẹ̀ẹ́ mi. Ọlọ́run dẹ̀ ní yọ ẹsẹ̀ ẹ̀ kúrò ńbẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìbejì yẹn nìkan kọ́ ló máa bí o, ó sì máa bí mi fún mi, ó máa bí Dòwú, ó máa bí Àlàbá. Lágbára Ọlọ́run, àmá tiẹ̀, má lérò pé o lè kúrò lọ́dẹ̀ mi o, rárá. Èmi náà bá Dọ̀tun wí. Ṣó gbọ́? Ṣó gbọ́ ọkọ mi?
Ẹ ṣé mà. Mọ́mì, àǹtí Bísí ń kọ́?
Àbísí wà nílé.
Àǹtí Bísí, ìyá ọkọ mi tó ṣú ọ.
Ọ̀, ìyá ìbejì, ẹ ká sọ wa.
À ń Bísí, ẹ káàsán o.
Kí ẹ kújọ mẹ́ta.
À ń Bísí Bísí, àwọn tí ń kọ́?
Àwọn àbí àwọn tí ìsìn náà kọ.
Wọ́n wà, wọ́n wà. Mr Sugar Sugar.
Àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ojú yín gan dán. Ọlọ́wà náà ni.
Ẹ wò, títí mo bá mọ́mì rà wá rè. Mọ́mì, mo bá rà o, kò ṣe yìí o.
Ọ̀, mo rò pé tèmi ni.
Ẹ yìí wò, ìgbà tẹ́ kì í ṣọ̀rẹ́ mi kan dé ọlá, ó lè mú mi lò lábàá fún ọjọ́ kan.
Ẹ wò, ẹ ṣàṣe, ẹ pẹ́ lé wa.
Ẹ ṣáà wà ókè. Iye ọkọ mi.
Yes ma.
Iye ọkọ mi.
Yes Mọ́mísí, ẹ rọ ma.
Ẹ ṣáà máa gbádùn. Àwọn sisi.
Ẹ ṣé.
Ah, ìyá ìbejì ò ṣe. Ah, ó kú gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, ìdí àmọ́ lè lè mi. Ikú ò ní ṣàwọn ọmọ ẹ o. Wàá rọmọ tọ́jú ẹ. Bó ṣe ń tọ́jú mi, Ọlọ́run á tọ́jú wọ náà. Ó ṣe ọkọ mi.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ gbọ́ o. Ọjọ́ mélòó la lò?
Ọ̀rọ̀ ọkọ mi ó mà ti sú mi ẹ. Ọ̀rọ̀ Dọ̀tun ti sú mi o, ọ̀rọ̀ Dọ̀tun ti sú mi o. Tí má gbélé nulẹ̀ báyìí, á ní mi mọ̀ gbé. Tí má gbélé báyìí, á ní mi mọ̀ gbé. Mi mọ nǹkan tí mo lè ṣe tó lè dá lójú ẹ̀. Ọ̀rọ̀ ẹ ti sú mi, ó ti sú mi, ah, ó ti sú mi o.
Sórí ọ̀rẹ́, sórí àmọ̀ràn kan tí mo lè gbà ẹ́ ni pé ní sùúrù, kò dẹ̀ ní àforítì. Àforítì wà important o. Sórí ìta tó ń wò yẹn, kò sí nǹkan kan níta. Ọlọ́run, àwa tá a wà ń ta ẹ̀gbọ́n afẹ́ wọlé. Àbí ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, má dàkí ní burúkú ìlú, ìwọ ni fẹ́ bá sọ̀rọ̀. Sórí bàbá àbèjì abẹ́ta kò fi sílẹ̀. Fi sílẹ̀ torí ó sọ pé lẹ́ni ó sọ ẹ, ọ̀la ó sọ ẹ, ìgboro dẹ̀ dùn lọ́wọ́ tá a wí. Wo ìta dùn lọ́wọ́ yìí. Wọ́n á pa ẹja odò fún ẹ, wàá mutí, wàá ṣayé, á gbé ẹ wọ club lóríṣiríṣi lọ́wọ́ aago 1, 2, 3 nígboro dùn tó máa fi di 4:30 á padà wá sílé. Wo ilé dẹ̀ nílé ẹ̀, a máa tẹ́wọ́ gbẹ any fucking time. Kò sígbà tó dé tá à ní tẹ́wọ́ gbẹ. Àti pé ìwọ ọmọ tó dùn báyìí, orí ńgbà tá wà ní school ni, ìwọ ọmọ tó jàn tó dùn, tó yẹ pé mo máa fi skin ẹ̀ mo máa fi ń tọrọ ni. Àwọn boys ẹ̀ máa ń dùn ẹ̀ nígbà tá wà ní school ni. Táwọn àwọn pé tó wá máa fi délé ìkíní, ìkejì, kẹta, wò ó wàá rí bí kan jókòó sí, wọ́n á sọ pé kìíní kan tó bá ti ṣe wèrè ṣe wèrè fún.
Wo, má dá lóhùn o. Gbogbo ẹni tó ń lé bíbí má bọ̀ ń ta, irọ́ funfun ló wà ń di ẹ̀. Àwa tá wà ń ta yìí, a fi padà sínú ilé. Ṣorí tó wọ́n bá kúrò tó ló ń bọ̀ bí báyìí, ibi ìgan ti sún mi fúnra mi torí kí ní burúkú tí mo jókòó sí, ọ̀rọ̀ ẹ̀ ti sún mi. Mo fẹ́ kúrò nílé, mo fẹ́ marry. Any next available flight mo ń bá lọ ni. So jọ nítorí Ọlọ́run, dúró nílé ọkọ ẹ̀.
Èmi màá má rí.
Màá má rí ọkọ̀ kan á ṣe bí olórí burúkú, màá gùn yẹ́ ẹ̀ pa. Ẹ èmi nígboro ayé ọ̀ bí ọkùnrin náà dà, ìwọ wá sọ pé kinní kan bó sì gbòòrò, máa gbé àwọn bàbá aláyé tó kì í bàjẹ́, máa gbé fún ẹ. Sọ pé àwọn ọlọ́ba lọ́ba gan tó bá rí ẹ báyìí, ó rí bó ṣe rí ni wọ́n máa dùn ẹ́ ni. Wọ́n máa sọ pé ọkùnrin kan tó bá dẹ̀ rò pé bàbá àbèjì ẹ ó fẹ́ ṣe bí olórí burúkú, wàá gún ìyá ẹ̀ pa, wàá gún gbogbo èyí tó rò bóyá òun ṣe agídí yẹn, wàá gún bàjẹ́. Wò ó fún àyè má lọ dọ̀ ara ẹ eléyìí eléyìí. Ó wá sọ pé kinní kan wọn bí ọkùnrin náà dáa, mi tí ìrọkùnrin ọ̀hún á fẹ́ ṣe bí olórí burúkú pẹ̀lú tèmi, àti pé onípé èèyàn kan ń rùn, òun ṣe kinní kan sílé, kí ló kàn mí pẹ̀lú ọkùnrin ta ló ń rùn? Èmi ọmọ kékeré tí mo ṣe ń jíjí ayé mi lónímọ̀ rùn jọ́ fòṣìlẹ̀.
Ìta dùn kó gánko ẹni gò má bà dá lóhùn o. Ọtí ọtí kí ní burúkú yóò mọ̀ tí mu o, kó fi ilé ọkọ ẹlẹ̀ kó wá síta kó wá mutí, òun á ṣayé fún ẹ. Sórí bó ṣe wà yẹn, á jẹ gbọdọ̀ ni o, ó ń wẹ́ni kúnra ni. Torí náà dúró nílé ọkọ ẹ̀.
Wọ́n ọ̀rẹ́ ṣó fẹ́ gbọ́ àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dé inú ẹ̀ á di odidi. Bóyá tèmi ló fẹ́ gbọ́ ni o, bóyá títún kò mú kàn ṣe inú méjèèjì.
Mo mọ̀ wípé Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Àwọn Yorùbá ní àkìí tó ní bá rìn ká má tọrọ ẹ̀ ní bára ẹni sọ. Oníkọ̀gùn kọ̀gùn kẹ̀dẹ̀rẹ́ akú warapa ló kàn kù sọ́lọ́run. Èmi ni mo tún súnmọ́ ẹ, torí ẹ̀ ló jẹ́ kí ìyàwó ẹ̀ wá bá mi tó fẹjọ́ sùn mí. Mo ti ń repeat ọ̀rọ̀ yìí látàárọ̀, mo ń bẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ o, kí ni nǹkan kan ó sọ̀rọ̀, ọkàn wò mí ni. Ẹ ìyàwó ẹ ní òun fún òun nísìnyí nínú ilé, ó lóun kì í rójú ẹ ńlẹ̀ mọ́. Kí ló fà ó dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ẹ ó dẹ̀ ti mọ̀ pé mi náà ni mo lè yanjú ọ̀rọ̀ ló jẹ́ kó wá bá mi náà, mo ń béèrè ọ̀rọ̀, ò sọ̀rọ̀.
Ọ̀rẹ́, kí ló dé gan? Kí ló dé? Kí ni wàhálà ẹ̀ gan? Ṣé òun fẹ́ bá mi tó lé mi ni?
Èmi as in so ó pọ̀ ju bí mo ṣe ń bẹ dá sọ̀rọ̀ nílé lọ.
Ó pọ̀ seriously.
Ìyàwó ẹ̀.
Yes, kí ni wàhálà ẹ̀? Ẹ ìwọ wọ́n ti rojọ́ mi káàkiri àbí? O ti sọ̀rọ̀ ẹ̀ di òun rojọ́ mi káàkiri àbí?
Sorry ọ̀rẹ́ o, èmi ló rojọ́ fún o.
Ẹ́ẹ́, third party yẹn now.
Third party.
Three is the crowd. Yes now. Ah, ọ̀rẹ́, má gbé yẹn wá rárá. Ah, o ò ní láti dọ́ sọ̀rọ̀ mi àtìyàwó mi rárá rárá ni. Ah ah, dọ́tòrí Ọlọ́run, mi ní fẹ́ wọ ilẹ̀ o, mi ò ní fẹ́ wọ ilẹ̀, mi ní fẹ́ disrespect ẹ, mi ní fẹ́ disrespect ẹ. Dọ́tòrí Ọlọ́run, má ever dá sọ̀rọ̀ mi àtìyàwó mi mọ́.
But I can't believe it. As in pé òun wọ́ mi lójú ìyàwó ẹ̀, ó ní ọ̀rọ̀ nílé yín ó kàn mí.
Bẹ́ẹ̀ ni mo bẹ̀ torí Ọlọ́run.
Okay.
Ìwọ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Continue. Ṣùgbọ́n máa rojọ́ lọ. Nǹkan tó ju ẹni tó máa ń rojọ́ ọkọ ẹ̀ káàkiri tó jójó máa ń rí ojú àrí láìpẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
But I can't believe this as in.
Ọ̀rẹ́, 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 ah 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 ah, ọ̀rẹ́, jọ jọ, ah, ṣọ́gbà ẹ̀. Èwo ni má fi lọ mi dáṣà bójúgún lẹ́gbẹ̀ẹ́ tí ṣọ́gbà ẹ̀. Ah, ìwọ wàá gbà.
Mr. Túnjí, ẹ má lọ, ẹ̀yin náà lè bá mi ṣètò ọ̀rọ̀ yẹn jọ. Ẹ̀yin lẹ use mọ́, ẹ̀yin náà lè wọ pẹ̀lú ẹjọ́.
Yeah, I'm sorry. Mi ì ṣọ́ pé màá lè yanjú ilé ẹ̀yin náà ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀. Irú ní òun tẹ̀rí àfọjọ́ tó ń dókè mẹ̀sì tí wọ́n ń pè òun lé gbọ̀n. But èmi tí mo next sí, orí bóun ṣe next sí mi padà. Kò yẹ tí onílé bá ti ń sọ fún àlejò pé ìwòye àná àti sùn ilé tó lọ ni. Ọlọ́run á bá yanjú ẹ̀ o.
Ẹ ti ń lọ ni.
No, má worry, má worry.
Ìyá Ìbejì, Ìyá Ìbejì, ah. Gbogbo ọmọràn burúkú tó bá ní lórí mi ò ní ṣe láyé.
Ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ló máa ń fi nǹkan hàn lójú oorun. Ọlọ́run ti fi lé hàn mí náà. Wá dẹ́ gbà, wá gbà níwọ̀ wá bá mi bẹ́ẹ̀.
Wọ́n tẹ́tẹ́rẹ́. Torí tí wọ́n fọ ìdí ẹ̀, tani dájẹ́ tẹ́tẹ́rẹ́ ẹ lọ́dọ̀ àwọn ọmọ wo. Sórí àti wọ́ àtàwọn ọmọ òṣì tó kọjá ìyá tó pè lọ́mọ ẹ̀, ó yá ìta tí bá tún já pẹ́tẹ́ sẹ́yìn nínú ilé yìí, tí bá já pẹ́tẹ́ sẹ́yìn nínú ilé yìí.
Daddy, why? Daddy, why?
Tani bàbá yín? Tani bàbá yín? Ẹ mọ ibi tó ń pè ní Beggar Street, ibi táwọn afọ́jú ti ń ṣe báyìí, ibẹ̀ ni bàbá yín wà. Ó yá àjà Sàká Sàká sà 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 sà. Àtòun àtàwọn ọmọ yìí ìjọ tí bá tún rí wọn nínú ilé yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Kí ni ẹ wo sẹ́rí kí ọ̀gá tó pe Sàkà, ọ̀gá mọ̀ pé Sàkà yí lórí, ọ̀gá ò yá wèrè tó mi sẹ́gbà bẹ́ẹ̀ gbọ́. Ó yẹ dìde lónìí lẹ máa lọ lé yín, ọmọ tí ó gbẹ̀kọ́ wá láti lé yín. Àbúrò dìde. Lónìí lẹ máa lọ lé yín, ẹ̀yin tẹ́ gbẹ̀kọ́ wá láti lé yín. Ẹ wò, ẹ má fi wèrè sí o, ẹ má fi wèrè sí o. Lẹ́yìn ilé tí mo bá yín sọ yìí, á sì di mo bá fine girl yín jẹ́ mi.
Ayé mi o. Saka, ìwọ rántí kò jẹ́ pọ̀ mi ọjà tàbí Ọlọ́run yà bí ẹ àbí ẹ àbí ẹ.
Ẹ gbọ́ madam, ṣé kí n wá torí epo àti iyọ̀ yín kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi? Ah, rárá o, bọ́gà ti pè mí lọ́ọ̀kan. Ẹ ṣé kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni? Èmi ẹlẹ́mọ̀sọ̀. Ẹ ọ̀yá ẹ dúró. Èmi ní ìsìn. Ẹ kílé o, ẹ kílé, ẹ kílé. Lónìí lẹ máa lọ lé yín, ẹgbẹ̀kọ́ wá láti lé yín. Àbí ọ̀gá pé Sàká sá Sàká sá, ṣé kí n má dá ọ̀gá lóhùn ni? Ṣé kí n wá torí ata àti epo tiyín kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi? Èmi ẹlẹ́mọ̀sọ̀ ọkùnrin ogun. Ọ̀gá pè mí, mo dáhùn.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ ẹgbọ́n o. Ọjọ́ mélòó la lò láyé tá mi wẹ̀wù irin? Ìrìn àjò ọmọ ẹ̀dá ikú ní òpin rẹ̀. Asán nílé ayé ìmúlẹ̀ mọ́fò.
Daddy Bọ́lá, ṣé ẹ máa sọ wípé ẹ mọ̀ wípé ọkọ Bọ́lá ti da ẹrù ẹ̀ síta ni?
N fẹ́ níbi ò pọ̀ ni. Mo gbọ́ náà.
Kí lẹ wá ń ṣe sí?
Mọ́mí Bọ́lá, kí ló fẹ́ kí n ṣe sí? Oh please, kí n máa dára mi láàmú kiri. Come on, Bọ́lá ò kì í ṣe ọmọ kékeré mọ́. She's already a grown-up woman. Let her go over there and face her consequence. Òun ló ní wàhálà yẹn, kò kì í ṣe àwa mọ́. Alágẹmọ ti bímọ ẹ̀tàn, àìmọ́jókù sọmọ lọ́wọ́. So we are not going to be responsible. Filẹ̀. Nígbà tá à ń bá sọ̀rọ̀ ní ọjọ́ kìíní àná, ipe kó gbọ́ kó gbà, ó bìlí pé òun lòún gbọ́n jù wá lọ́nà. Ọmọ kékeré tó bá sọ wípé ẹnu àgbà ń rùn, nǹkan tójú ẹ̀ bá rí jẹ́ kó fara mọ́ náà. Actually, nígbà tí àwa ń go through problems tiwa, ó mọ nǹkan tí àlàjá náà. At the same time, ó kúrò nínú ilé yẹn náà. Wò ó lé ní ìsìn, òun gbádùn ayé ẹ̀. So fi Bọ́lá sílẹ̀ kó take care responsibility yẹn, òun ló ní ìṣòro yẹn fúnra ra ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé òun gan fúnra ra ẹ̀, ìyẹn Bọ́lá, kò tó bẹ́ẹ̀ láti kó ẹ̀rẹ̀ wá síbẹ̀ torí mọ̀ bàbá tóun ní. I will not take it.
Ọ̀rẹ́ mi, jọ, nítorí Ọlọ́run, jẹ́ ká gbàyà bìlì sílé jọ ẹ́. Ìwọ náà sọ́njọ́ kìíní àná ìgbà tí ọmọdé ń complain fún wa pé ọkọ ẹ̀ ń kó òun kúrò, ó fẹ́ lé òun kúrò nílé, ó ní kó máa bọ̀.
Wà gbà láyè. Ó dẹ̀ tún wọ́n tí wọ́n sọ pé Táyé ti kú, Kẹ́hìndé ló tún kú lọ́wọ́ ẹ̀. Jẹ́ ká fáwọn méjì ní chance kan bá a bébí báyìí jọ nítorí Ọlọ́run rẹ mi.
Ìyá, ó mà ṣe o. Ah, ọ̀rẹ́ mi, mo fi fún ẹ ṣá. Táyé kú. Ah, ẹ̀dẹ̀ máa wò ó. Mi dẹ̀ ní lè gbà ẹ́ báyìí o. Èmi ní lè gbà á. Torí pásítọ̀ mi, ọ̀rọ̀ pásítọ̀ mi máa ń tẹ̀lé láyé mi. Ṣé o rí bí mo ṣe wà yìí? Mo gba pásítọ̀ mi gbọ̀ngàn ju anybody lọ. Pásítọ̀ mi sọ fún mi pé for now, kí n má gbà yàn kankan sílé. Bí lè ṣe wà yìí, ó máa tó lọ. Torí jíjẹ mímu Ọlọ́run ló bá wa gbé. Èmi náà ni. Aṣọ gbogbo èmi náà ni. Ó dẹ̀ ṣe wà yìí, mo ti sọ fún pé mo fún ní one week ó fi wá bó ṣe máa rí lé. Torí ó ti fẹ́ dira sí mi lọ́rùn.
Ah, mo dẹ̀ sọ fún ọmọbìnrin yìí, mo sọ fún wọn fúnra rẹ̀ pé wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ kìíní burúkú yìí, ṣùgbọ́n ẹnu ẹ̀ kò lọ́rọ̀ lọ́rọ̀ kan báyìí lẹ́nu, ọ̀rọ̀ rẹ̀ kan báyìí kò ti ẹnu ẹ̀ jáde rí. Ṣé o kò sọ pé kó máa bọ̀ àwọn kan wà tó kí láyà o, ọba aládé o, o máa dá àṣẹ lọ́fẹ̀ẹ́ lófò, o máa sọ oríṣi lẹ́nu fún mi sìn.
Nígbà yẹn nìyẹn, ọ̀rẹ́ ẹ̀. Nígbà yẹn nìyẹn, nígbà tí pásítọ̀ mi ò tí ì sọ̀rọ̀ nìyẹn. Nígbà tí pásítọ̀ mi dẹ̀ ti wá sọ̀rọ̀ sí, kò lè bá mi gbélé, ìwọ ògo máa tó lọ. Ọ̀rẹ́ mi sún mi, ó máa tó lọ. Torí mo ṣe wà kò sí ọ̀kan, ogun ẹ̀kọ́ dọ́ọ̀ ni. Mi ìdẹ̀ lè báyọ̀ sọ pé kò sí iṣẹ́, kò sí ọ̀kan, mi lè bá gbélé.
You are heartless. O ò ní ọkàn Ọlọ́run rárá.
Ẹ̀yin méjèèjì, ẹjọ́ má jẹ́ kọ́rọ̀ mi dìjà láàrin yìí.
Jọ gbẹ́nu òṣì lọ, gbẹ́nu òṣì lọ, wọ́n lọ fà á. Lásán fún wọn náà lóníṣoṣo ọjọ́ ni dúró sílé ọkọ ẹ̀. Nísòrò, má dàkí ní burúkú yìí lóhùn, má gbọ́ advice ọgbà mọ́ ohun ìtàn sí wá ta orí wá ń bọ̀ bíbọ̀ sí. Ó ti tọ́ lóhùn ò lè gbà, ẹ máa kí sàrà yín, ẹ máa bára yín.
Wọ́n ọ̀rẹ́ mi, má dá wèrè lóhùn.
Mi ní lè dá sí.
Ṣó o rí, ó wù mí láti gbẹ̀ bọ́ sọ̀rọ̀ pásítọ̀ mi ni mo tẹ̀lé, má bínú.
Ọ̀rẹ́ mi, jọ kí n tiẹ̀ sùn bí lálẹ́ ìmọ̀jú, tó bá dọ̀la máa fún ìwé mi jọ.
Wọ́n ò ní lè sùn, má bínú.
Kò tún lè sùn.
Bẹ́ẹ̀ ni kò lè sùn, ọjọ́ máa tó lọ lálẹ́ ló máa lọ.
Èmi náà tún lè sùn.
Ẹ máa tó lọ máa lọ, ẹ máa fi lẹ́yìn sílẹ̀ ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ lọ lọ́wọ́ sójú mi, ẹ jẹ́ ẹ fi lẹ́yìn sílẹ̀ ni lè gbà ẹ. Ṣebí mi ò lọ́kọ, mi ò ní kankan. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ lọ́kọ ẹ lọ́jọ́ lọ́ máa gbé, torí mo ṣe ẹni ò lè gbà yín. Ẹ jẹ́ tọ́lọ́ lẹ̀ fi lẹ́yìn sílẹ̀.
Kò sí wàhálà, ṣé tí o ti kó ti orí burúkú tí o ti kó bá mi. Ṣó tán?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èmi nìkan ni. Ọ̀.
Kú ọjọ́ mẹ́ta. Ọ̀rẹ́ mi, mo máa ní ṣòro kan màá ní. Àti pé mo tún wá fẹ́ bẹ́ẹ̀ fún nǹkan kan, ṣó máa ṣe fún mi?
Ọ̀rẹ́ mi, kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń wá síbà láti máa wá bẹ̀bẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ làwa náà mọ̀.
Ìwọ náà ó mọ̀rọ̀ Táyé àti Kẹ́hìndé, ó mọ̀ pé Táyé ti kú sí. Èmi àti Kẹ́hìndé dẹ̀rẹ̀ à ń sún káàkiri ni. Kò síbi tá a máa tá a tiẹ̀ lè sọ pé ibi báyìí pàtó là ń forí wá sí. Wọ́n á ní kí wọ́n bẹ bóyá o lè ṣe ẹ̀pù yìí fún mi, kó tiẹ̀ bá ń bọ́kọ̀ ẹ sọ̀rọ̀, kákọ̀ tiẹ̀ fi dúró sọ́dọ̀ ẹ̀ for the meantime. Tá a bá tẹ̀ ti rí bó tá a máa máa sùn sí, a máa lọ.
Ọ̀rẹ́ mi, ah ah, a ní ó yé sunkún mọ́. Èèyàn lèèyàn á máa jẹ́ lọ́jọ́kọjọ́. Ìwọ náà dẹ̀ mọ̀ èèyàn tí mo jẹ́. Kò sí bó ṣe máa bá mi sọ̀rọ̀ àbí kò tiẹ̀ sọ fún mi lórí fóònù kan tí mi ò ní dá ẹ lóhùn. Kò dẹ̀ máa wá wò mí. Ó mọ̀ pé married woman ni mí. Gbogbo nǹkan tó sọ fún mi nípa assistance ẹ, máa need láti sọ fọ́kọ mi. Mo dẹ̀ mọ̀ irú ọkọ tí mo fẹ́. Tí n bá ṣe sọ fún báyìí lọ́wọ́ kan ni, ó máa gbà sí mi lẹ́nu ni. Ṣùgbọ́n jẹ́ kí n kàn délé kí n sọ fún náà. Ó tán.
Ọ̀rẹ́ mi, mo máa ṣe. Can you imagine? Tọ́lání tó jẹ́ kó òun mo fi gbogbo ayé mi báyìí ni mo fi trust. Tọ́lání ni last person tí máa rò pé kò ní dúró tì mí, ó máa ní kò sáré o, òun ò níbi tóun lè fẹ́mi àtàwọn ọmọ mi sí. Ìwọ tí mi tiẹ̀ wá lérò rárá tutù ló wá ṣe rere fún mi. Ọlọ́run á máa ṣàánú wa àtọmọ ọkọ ẹ̀ náà. Aláàánú lókè nílẹ̀ kò máa ní wọ́n ọ̀nà máa ṣí ọ̀rẹ́ mi. Ètò máa lárò òpin Tọ́lání. Ah, báyé ṣe ríre.
Pẹ̀lẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà, ò ní rí dààmú láyé ẹ̀ mọ́ ṣùgbọ́n. Ah, sweetheart.
Báwo ni?
Mo wà okay.
Báwo ni kò ṣe ń dùn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyá mi jẹ́ kújòkó.
Ẹ káàsán sá.
Wà lórí mi.
Ah ah, kí ló wá ṣe ládùúgbò wa?
Mo wá rí colleague mi kan mẹ́rin. So mo wá wí pé kò jìnnà sí ṣọ́ọ̀bù ìyàwó mi. Mo mọ̀ pé kò ní dáa kó wá sọ fún ìyàwó mi pé a máa rọ́kọ ẹ̀ bẹ́ẹ̀ ń sìn. Báwo lè máa rí lára?
Ah, bẹ́ẹ̀ ni o, máa tiẹ̀ bínú.
Ẹ jẹ́ máa lọ.
But sweetheart, kó tó máa lọ, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ ṣùgbọ́n tá bá ti délé màá sọ.
Ìgbà tó mọ̀ pé lílu fẹ́ ká ti sọ, kí ló wá dé tó mẹ́nu bà? Máa pẹ́ délé o.
Okay.
You get. But èmi náà ní pẹ́ ibi tí mò ń lọ ṣá.
Eh, no problem.
Ẹ ìyá mi, mo kàn sáré yọjú sí ara mi. Ṣe ṣáà wà òkè? Ìyá, ó ti hàn lójú yín pé wà. Okay, baby, ẹ Má pẹ́ délé o.
All right, my love. Eh, no problem. So take care. Mo sọ fún ẹ pé irú ọkọ tí mo fẹ́, wo ọkọ tó jẹ́ pé oníwà tútù, oníwà ìrẹ̀lẹ̀ ni. Tí n bá ti sọ fún báyìí lọ́wọ́ kan ni ó máa ní kó máa kó bọ̀ ni. Wo ká tẹ̀ wá ní pé o kò pè mí lórí fóònù ni.
Màá sọ fún ẹ pé máa bọ̀, kò sí problem. Tó bá bẹ́ẹ̀ lé, kò sí wàhálà. Tó bá dẹ̀ jẹ́ pé o ti kẹ́rù, o ti dé ni, kí n kàn sọ fún pé ọ̀rẹ́ mi kan ti dé pẹ̀lú ọmọ wọn ní no problem náà ló máa sọ mọ́ ọmọ ròyìn tó jẹ́.
Ọ̀rẹ́ mi, ó mà ní kábàámọ̀ kó gbà mí sílẹ̀. Èmi náà, Ọlọ́run á máa kó sí mi náà, èmi náà ṣoore tó tún jẹ́lé lọ fún ẹ. Ó ṣe.
Irọ́, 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 má wọrí, kí la wà fúnra wa fún.
Ọ̀rẹ́ mi, mo máa dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀. Ó máa ṣe gan, okó àdúró tì. Ha, ó ṣe, thanks so much àtọkọ ẹ̀. I'm very very grateful. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé.
Ìyá Bèjì, Ìyá Bèjì, sórí gbogbo à ń dúpẹ́ kinní kan tó kù ń fi àgbà láyè kó wá gbébi, kò ń ṣe new thing. Ilé nílé ẹ̀, ṣé bó ṣe yàn má ṣe bẹ́ẹ̀ ni kò wà ní ọ̀rẹ́ ẹ̀ lọ. Tó bá need anything, béèrè, rìn síbi tó bá wùn ẹ̀, ṣó get? Kí la gbé wálé ayé, kí la fẹ́ mú padà? Ẹsẹ̀ mẹ́fà ni, o get? Ṣeré, ṣe bó ṣe wùn ẹ̀, ọ̀hún lé bí ilé. Anybody ló need assistant anybody, ṣó get?
Anyway, ìyá àbèjì, èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èwo ni kò máa dúpẹ́, ẹ ṣe ẹ adúpẹ́ bá mi kẹ́kọ̀ọ́ ẹ ò ní ìdí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Exactly bí sweetheart mi ṣe sọ fún ẹ, anywhere ni kò rìn sínú ilé, ilé ni ilé ẹ. Mo ti sọ fún ẹ, ṣorí bó ṣe wà ẹ, nǹkan tí bá ti bá sọ, ó máa gbà because mo mọ irú ọkọ tí mo fẹ́, so kò sí problem kankan. Ká ní pé ó ju báyìí náà lọ ni ó máa ṣe fún ẹ, so ẹ má worry ara yín, ṣe gbọ́.
Àwọn méjì.
Sá.
Ọlọ́run á wẹ̀ fún wa.
Àmín o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá need anything, ṣé ń gbọ́ mi, béèrè lọ́wọ́ mi. Tó bá béèrè lọ́wọ́ mi ẹ̀, tí ò bá rí fún ẹ, ìwọ bí mi. Tí ò bá rí mi, àwọn béèrè lọ́wọ́ ìyàwó mi, ṣùgbọ́n.
Ẹ ṣé gan sá.
Ẹ ṣé sà o, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ o, thanks so much.
Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n mú yín lọ sí yàrá mi.
Anyway, ọ̀rẹ́ mi, mi ò fẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Nǹkan kan wà tí mo wà fẹ́ sọ fún ẹ tó wà important gan. Tó bá ní mind o, mo fẹ́ kó mú mummy sọ́dọ̀. Mo mí pé mumsy ẹ̀.
Mummy mi?
Yeah.
Kí ló dé?
Wò sórí èmi àti ẹ̀ lájọ mọ̀. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ má bàjẹ́ ká máa sọ pọ́npọ́n. Náà jẹ́ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ fún ẹ. Jẹ́ kí n nà ń bẹ̀ fún ẹ gangan. Last time tí mo rí mumsy ẹ̀, ọ̀rẹ́, condition tí mo bá wọn kò wá òkè rárá.
Ọ̀dọ̀ ẹni tó wà yẹn ń tọ́jú wọn náà. I mean, mo ń fún yẹn lówó constantly, ó dẹ̀ ń tọ́jú wọn. I mean.
Wo, mi gbọ́dọ̀ máa sọ tí ń ṣe rí wọn. Tí n bá sọ bí ìgbà tí mo fẹ́ bá inú jẹ́ ni. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹni tó ní kó máa tọ́jú mummy, ara tiẹ̀ ló ń tọ́jú o, kò take care mummy at all.
Ó ń fi mummy mi ṣe business ni.
Yeah, it's like wọ́n fi wọ́n ṣe business ni. 'Cause condition tí mo bá wọn, tí máa ní kí n ṣàlàyé fún wọn gangan fúnra rẹ̀ sìn wá sad. For real. Kò yẹ ilé dẹ̀ ló wà nílẹ̀ yìí. Ọlọ́run ti kẹ́ ẹ, Ọlọ́run ti bàṣírí ẹ. Ìwọ àti ìyàwó ẹ̀ nìkan ṣàlẹ́jọ́ ń gbé bí. Kò ń ṣe pé bí ọmọ kan tí pọ̀nlẹ̀ náà, ojú Ọlọ́run náà lẹ́tún sì ń wò kọ́lọ́run kó ṣe gbogbo ẹ̀ ní dáadáa. So mú mummy sọ́dọ̀, and meanwhile o ò lè sùn yàrá méjì papọ̀. Ó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ náà ò lè sùn mẹ́rin papọ̀. Ilé ló wà nílẹ̀ yìí, jẹ́ kó máa wá gbé.
Ọ̀rẹ́, in as much as tí mo agree pẹ̀lú ẹ pé kí n mú mummy kúrò níbi tó wà yẹn, ṣùgbọ́n èmi kọ́ ni mo nílé yìí.
Wọ́n kọ́ ló nílé?
Èmi kọ́ mo ní, o mọ̀ ni.
O sọ fún mi tẹ́lẹ̀. Àbí ilé ilé ni mo sọ mi ní kó lọ gbálé fún wọn síta o? Mo mì pé ilé ẹ̀ ń bí.
Ah, èmi ni mo kọ́ lóòótọ́, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní. Obìnrin ló nílé, Tọ́lání ló nílé. Yes.
Ìyàwó ẹ̀ ló nílé. Popsi ẹ̀ ló rà fún yín ni àbí mumsy yín?
Nǹkan tí mo ń sọ òye ẹ, Tọ́lání ló nílé.
Ok, òun ló wà in charge.
Yes. Àbí kò yé ẹ, obìnrin ló nílé yìí. Ọkùnrin ò bá kọ́lé, ìyàwó ẹ̀ ló nílé. Gbogbo nǹkan tó bá fẹ́ wọnú ilé yìí lásán, Tọ́lání gbọ́dọ̀ fàṣẹ sí. Ó túmọ̀ sí wípé tí bá fẹ́ gbé mummy wá bí, mo láti gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi.
Lọ́wọ́ ìyàwó ẹ̀.
Màá gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi láti gbé ìyá mi wọlé. That's how it's supposed to be done.
Like bó ṣe fẹ́ mumsy ẹ tó bí ẹyẹn wọlé, òun láti gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ah, ó nice o.
Ah.
Ó nice, ó nice. But ó kọ́ ẹ̀ pé èmi ò lè ṣe bẹ́ẹ̀ anyway.
No, then you are wrong. Ah, you are wrong. Live a life tí ìyàwó ẹ̀ máa forever appreciate ẹ̀. Tó bá ti ṣe bẹ́ẹ̀, o lè lose ìyàwó ẹ̀.
And I'm not ready to lose my wife. She's my queen. She's my joy. She's everything I've got.
God.
Mistake tọ́pọ̀lọpọ̀ ọkùnrin máa ń ṣe nìyẹn. O understand nǹkan tí mo ń sọ ń sìn. For the fact pé ìwọ ló jọkùnrin, ìwọ ló ń pa wálé, kò túmọ̀ sí pé ìwọ ló máa pàṣẹ nínú ilé. Yeah, èmi ti learn to be a very caring husband. You understand what I'm saying? Ah, tí bá fẹ́ ra nǹkan wọnú ilé ìmú láti gba permission lọ́wọ́ Tọ́lání.
Lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ká má ti wàá sọ tí bá fẹ́ gbé nǹkan jáde.
So nǹkan tó ń tọ́ aláìsàn sí ni pé tó bá fẹ́ ṣe anything láti kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀.
Yes.
Especially bó tiẹ̀ tún ṣe wá jẹ́ lórí ọ̀rọ̀ mọ́mísí ẹ̀ yìí.
Yes. Tó bá sọ pé no, no. Tí o bá ti fọwọ́ sí.
Funny ṣá, but yeah, it's okay, it's okay. Ìyàwó wa caring ni, àbí?
Yeah.
Nice one, nice one.
So that o máa need láti fún mi ní àwọn owó kan torí mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ ra ṣàkì, pọ̀nmọ́, ara ẹran, máa ra ta, máa ra nǹkan ẹ̀fọ́ gbogbo ẹ̀. Màá ṣáà mo fẹ́ ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùúsí àti kọ̀kọ́rẹ́ fọ́kọ mi.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ but actually mo rò pé wàá lọ ṣọ́ọ̀bù láàárọ̀, wàá tún dé lálẹ́, wàá tún sọ pé mo bọ ọjà, mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀, mo fẹ́ lọ ṣègbà, mo fẹ́ lọ ṣàwò. Èmi kàn tí àwọn bóyá ìbejì tó máa wà ní jẹ́ pé kò síbi tó ń lọ, kò sí pé mo sọ pé kí anything. Wọ́n ṣe wà lẹ́yìn, wọ́n ti pè wọ́n lórí fóònù pé jọ ìyá ìbejì o, bá mi lọ sọ́jà o, bá mi ra nǹkan báyìí, bá mi ra nǹkan báyìí, bí ò tiẹ̀ ní sè, tí wọ́n bá dé wà wá sè, wàá tún máa stress ara rẹ̀, wàá bọ̀ láti ṣọ́ọ̀bù, wàá tún gba ṣọ́ọ̀bù, wàá tún gba ọjà. Wọ́n stress láti pọ̀ jù fún ẹ, àbí kí ló ní mo sọ?
Ó máa dàbí ẹni pé torí àgbà sílé ìmọ̀ṣẹ́ ránṣẹ́ and all that. So kò ní ìdí máa lọ ṣe fúnra mi náà.
Ẹ̀m sórí baby, lóòótọ́ àwọn èèyàn máa rò bẹ́ẹ̀, but at the same time oúnjẹ tá à ń sọ yìí, oúnjẹ tá a jọ máa jẹ ni. So mi ò rí any reason tó yẹ pé kò ní lè lọ sọ́jà lọ ra nǹkan tá a jọ fẹ́ jẹ.
Èèyàn mọ̀ pé anything tó bá ti jẹ́ tọkọ mi, èmi ni màá ṣe fúnra mi. Because I love my ọkọ mi.
You are not talking. Ah, ó ṣe ń sọ̀rọ̀ ni, mo mọ̀ pé ò lè fọkọ tiẹ̀ ṣeré.
Ah, anything for my baby. I love my baby.
Thank you so much.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ ẹgbọ́ o. Ọjọ́ mélòó la lò láyé tẹ́mí wẹ̀wù irin? Ìrìn àjò ọmọ ẹ̀dá ikú ní òpin rẹ̀. Asán nílé ayé kí múlẹ̀ mọ́fò.
Màmá, ṣé ibi lẹ wà? Ẹ tó bá yá ń sẹ̀ lẹ́ẹ̀ jẹun. Ṣe bí abọ́ tó fi jẹun ni mo fọ̀ yìí? Ẹ tó bá yá ń sìn, ẹ ní wọ́n fi epo ra yín lẹ́nu. Ẹ ní wọ́n fi epo ra yín lẹ́nu. Ẹ jẹ́ torí Ọlọ́run o, ilé ọkọ mi ni mo wà yìí o, kéèyàn kan má lè mí ilé ọkọ mi o. Tó bá yá yín jẹ gbé ilé ọkọ yín lọ.
Báwo ni? Ẹ ra mà.
Ẹ ǹlẹ́.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo rí pé òun fi àwo gún mọ́mì lẹ́nu ni.
Kí ló ṣẹlẹ̀? Bí ti báwo? Tó bá yá sí màmá máa sọ pé àwọn ò jẹun. Abọ́ tó fi jẹun ni mo fọ̀ yìí o. Abọ́ tó fi jẹun kò fẹ́ sọ̀yàn lẹ́nu. Kí ló dé gan? Kí ló dé? Tí màmá fẹ́ sọ mí lẹ́nu.
Ok, but o ní láti fi gún wọn lẹ́nu, o kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kí lẹ rí? Kí ló kàn yín? Kí lẹ rí? Mo ní ọkọ mi ò sílé, mo ní dọ̀tún ò sílé, ẹ̀dẹ̀ sì dúró. Kí lẹ ṣe fẹ́ rape mi ni? Ẹ gbà mí o, ọmọ fẹ́ rape mi o.
Oh, no, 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 it's alright, it's alright.
Ẹ jọ ẹ pọ̀sẹ̀ fúnjà lọ.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Iṣẹ́ iṣẹ́ ọkọ mi.
Ó dà pé gangan sọnù lé yèmí ò ní lè dúró.
Ẹ jọ ẹ pọ̀sẹ̀ fúnjà lọ jọ màmá, ẹ wo màmá, màmá, aṣojú èmi àti nínú ilé.
Ẹ take care, ma.
Màmá, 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 ẹ wò ó, tó bá ya yín ẹ gbà lé yín lọ torí ẹ kò fẹ́ sọ̀yàn lẹ́nu ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ Dọ̀tun, Tọ́lání ò kì í tọ́jú mi rárá o. Ah! Tọ́lání fìyà jẹ mí. Tí bá ní pé mo fẹ́ mu mi, Tọ́lání á lọ, á lọ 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 lọ. Máa pariwo pariwo kó tó bá mi gbómi wá. Tí bá ní mo fẹ́ jẹun, Tọ́lání ò ní dá mi lóhùn lásìkò. Pàápàá ìkan tí ẹwà tó ṣe lójú ọ̀rẹ́ ẹ̀ ṣe ló fi abọ́ gún mi lẹ́nu.
Ah, Tọ́lání.
Ó fabọ́ gún mi lẹ́nu. Nígbà míì wà tó pé títí tí ilẹ̀ máa fi ṣú mi ní jẹun. Nígbà míì ìyẹn tún kéré o. Nígbà míì ó máa fi epo bá mi lẹ́nu. Á sọ pé mo ti jẹun tó bá dé, tí mi dẹ̀ tí jẹun rárá. Inú mi ò dùn sí Tọ́lání rárá o, torí Tọ́lání fìyà jẹ mí nínú ilé yìí. Máa wo Dọ̀tun, ẹ máa wo ọkọ mi. Ìgbà tí ìyá ìbejì wà lọ́dọ̀ ẹ̀, ìyá ìbejì ń ṣètọ́jú mi dáadáa o.
Wọ́n mi, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má fi kú oorun náà. Ẹ lè fi Tọ́lá níwèé ìyá àbèjì. Ìyá àbèjì ti dùn méjì tó dàgbà. Ah, òun ti pẹ́ lé ọkọ, ó lè mọ bó ṣe máa ṣe iṣẹ́ tí understand nǹkan tí mo sọ. Tọ́lá ní ọmọdé ni náà, ẹ máa tọ́ sọ́nà ni. Tó bá jẹ́ iná lẹ bí, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ tọ́ sọ́nà pé báyìí ló ṣe ń ṣe o, báyìí ló ṣe ń ṣe. Ah, ẹ má fi wọ́n wéra wọn, ẹ má fi wọ́n wéra wọn. And then Bọ́lájí ọ̀rẹ́ mi tẹ́ dárúkọ, tẹ́ bá mọ orú èèyàn tí Bọ́lájí jẹ́ ni ẹ̀ ní dárúkọ ẹ̀ láíláí. Tó bá léèyàn gọ́líbù, ó gọ̀, ó gọ́líbù. Tẹ́ bá ti fún báyìí, nǹkan tó bá ti ní kó sọ ló máa sọ. Ṣètì ọ̀sán tẹ́ bá ní gbà, kò ní béèrè question rárá, ó ń lọ ọbẹ̀ ni. Ó tọ́ ni, orúkọ mẹ́rin ló ní. Bọ́lájí gangan ló ń pè ní Ebina Makachukwu I never chop Àtẹnu. Orúkọ mẹ́rin yẹn Bọ́lájí nìkan ló ní. Àtìgbà tí mo ti mọ orú èèyàn tó jẹ́, mi ì fẹ́ bá ní mọ́. So ẹ má dárúkọ Bọ́lájí sí ọ̀rọ̀ yìí rárá rárá ni. Kò lè jáwó rárá, kò ní weight. Kò sí nǹkan tẹ́lẹ̀ fún tí ò ní sọ jáde lẹ́nu. So ẹ mú ti Bọ́lájí kẹgbẹ́ tí Tọ́lá ní ẹ wù ọmọ kékeré ẹ sàn.
Dọ̀tún, mo fẹ́ rẹ̀.
Ok.
Àdọ̀tún, ṣé bí mi àti ẹ ń sọ̀rọ̀ bí?
Ẹ màámi, mo ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ dá òun lóhùn, ó ṣe pàtàkì.
Dọ̀tún, mo fẹ́ rẹ̀ náà.
Mo ń bọ̀ díà, má bínú. Ìwọ ló ní remote control, kò sí wàhálà. Yeah, all I've got, baby.
Thank you, my love. I want to say.
Màámi, mo ń bọ̀, ṣẹ́jú bọ̀.
Jẹ́ ká sọ tiwa tán.
Sweetie!
Ah, ó ti bọ́.
Kí ló ṣe ẹ́? Kí ló tó ń gbọ̀n káàkiri? Kò sẹ́ni kankan lé. Ọ̀rẹ́ ẹ ti lọ ṣọ́. Máa sùn. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Máa sùn. Ó gbá mi létí. Ó gbá mi létí.
Mo fọ́.
Ó gbá mi létí.
Mo fọ́. Màá dẹ̀ rí pé màá dẹ̀ sọ fọ́rẹ́ mi, màá sọ fọ́rẹ́ mi, ìwé èèyàn burúkú yìí.
Wàá sọ fọ́rẹ́ ẹ. Ẹ̀yin obìnrin ọmọ nǹkan bá rẹ̀ létè gan, wàá bá mi bẹ̀. Ìwọ gbá èmi létí.
Níranù, níranù ọkùnrin.
Lórí pé kájọ gbádùn ara wa. Lórí pé kájọ gbádùn ara wa. Ẹ̀ẹ́n, ó gbá mi létí.
A lè ṣe nada, mo máa sọ, mo máa sọ fún, mo máa sọ fún. Níranù ọkùnrin, olóṣì.
Mo pé.
Yes, aunty.
Hey. Ẹ gbà mí. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Báwo lẹ ṣe ń ṣe account mi jákujàku báyìí?
Pé síbẹ̀ mọ́.
Every time tí bá ti wá sí ìbàyẹ̀, ọjà ò ní pé. Ṣé ẹ rò pé mo stupid ní mi mọ̀ nǹkan tí mo ṣe ni? Gbogbo nǹkan tí mo rà sí ìbàyẹ̀ sí, ẹ rò pé mo mọ̀? What nonsense! Máa máa ka ọjà, ọjà ò ní pé. Mi ò like gbogbo nonsense yẹn o. Jẹ́ kí wọ́n sọ kinní kan fún ẹ. By this weekend, gbogbo sales to make for this week, gbogbo ẹ̀ ní kò ṣe sí ìbàyẹ̀, kò dẹ̀ fún mi ní account mi. Kí account ẹ dẹ̀ balance.
Okay, ma.
Owó ṣiṣẹ́ gbogbo ọjà mi anyhow. Ah, ah, sweetheart, báwo ni? Ìwọ máa lọ tiẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ọkọ mi, kí ni nǹkan tó ṣe ẹ́ náà? Ò dé sọ fún mi bó ṣe lejú mọ́ mi.
Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Máa lejú o, kí ló tí mi ní lójú? Sórí ọ̀rọ̀ yìí tí ń ṣẹlẹ̀ tí pẹ́ bọ̀ mo ní kí n máa ká sára.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Come to think of it, o ẹ bá sọ fún mi pé kí n fẹ́ ìyàwó kejì náà. Plan work tiẹ̀ ni pé kò fẹ́ ìyàwó mi fún mi.
Ìyàwó mi bìtì bá máa ní pé kò fẹ́ ìyàwó.
Ẹ tó bá fẹ́ ìyàwó kejì fún mi, kí ló dé tó máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó máa fọwọ́ pa mí lọ́ra for what?
Ọ̀rẹ́ mi fọwọ́ pa ẹ́ lára.
Má ṣe bẹ́ẹ̀ tó mọ̀ náà.
Kò possible now, sweetheart. Kò possible.
Ah, Ọlọ́run o. Sórí nígbà tí mo wà ní sitting room, nígbà tó máa fi mílẹ̀ láàárọ̀ yìí, mo kò fi mílẹ̀ sí sitting room.
Yes.
Ó ti ń ṣe tipẹ́. Mo dẹ̀ máa wọ̀n pé òkè bóyá mo pé normal normal pé mo dẹ̀ máa ń sọ fún, mo dẹ̀ wọ́n ní pé má ṣe bẹ́ẹ̀ yẹn, má yẹ kọ́ rẹ̀ gbọ́. Ó ti yẹ ṣe rí torí tàárọ̀ ìlú wa bá gbogbo ẹ̀jẹ̀, mo ní láti wá sọ fún ẹ. Ó wọ nǹkan tó rọra wọ̀ láàárọ̀ yìí. Ó mọ̀ pé ìgbà tí wọ́n máa kọ́kọ́ jáde, Senegal ló wọ̀. Kò tó bí 5 minutes nígbà tó jáde, ó kọ̀ lọ kó sí péńpé báyìí.
Yeah!
Yàtọ̀ sí pint.
Nínú ilé mi, pants.
Bó ṣe ń lọ ló ṣe ń bọ̀, bó ṣe ń lọ ló ṣe ń bọ̀. Mo kàn sáà tó kàn pé kí ló ń ṣe woman yìí náà. Ó lọ dó síwájú tẹlifíṣàn kankan, ó dúró síwájú, ó kẹ́yìn, ó bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mi ò tẹ́ wàá wojú ẹ̀wọ̀n tó àwọn òkè ya, kí ló tó ń bẹ̀rẹ̀ káàkiri. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ mi irú ẹ̀ láyé mi ní fíìmù mo ti máa rí. Ó dúkùú lèmi lẹ́sẹ̀ straight bẹ́ẹ̀ ni.
Ọkọ mi.
Temptation nǹkan tá à ń sọ yìí o, ọkùnrin ni wá, bọ́dì ó yẹ kó mo máa sọ̀rọ̀ o. Ó máa sọ̀rọ̀, mò ń sọ fún ẹ o. Ó dùn mí gan o. Ó dùn mọ̀dọ̀ mọ́lẹ̀ tí mo jẹ́ mi kì í tẹ́kùn kọ́ mẹ́ẹ̀ o.
Ọkọ mi, ò ń sọ̀rọ̀ sí oní temptation. Temptation bíi ti báwo? Ṣé kò ṣe pé ìwà àti ẹ̀ tí jọ ń ṣe?
Èmi sí yẹn. Àkìlọ́ ẹ̀ fi wú ọ̀tí ẹ̀ èmi sí yẹn. Irú ìyẹn. Mi ìmọ̀ bọ̀ yóò fà mí ò rí rí. Àjọ tó ti ń gbénu ilé pẹ̀lú wa, mi ìfojú mi mú fèsì ẹ̀ rí. So mi fi bẹ́ẹ̀ dàmọ̀ tí bá padà ẹ̀gọ́ mi bẹ́ẹ̀ dàmọ̀.
Mo trust ẹ. Mo trust ẹ, mo mọ̀ pé ò lè ṣerú ẹ̀. Nǹkan tó fi jẹ́ kó lè máa sọ fún mi náà nìyẹn. Gé òyìn ò fine tó mi o. Má lọ máa wojú ẹ, má lọ máa rò pé bí yàtọ̀ ló ń tẹ̀ sí kí wọ́n náà lọ máa fọkàn sí pé anything o, kò sí kankan o.
Kí n máa wojú ẹ, ọ̀rọ̀ tó dẹ̀ sùn, ọ̀rọ̀ tó sọ́ọ̀sì yóò dùn mí gan. Kí n máa wojú ta ni? Who is she?
Ó dá, má bínú.
Kọ́lọ́ máa mú mi ibi tí mo bọ́rọ̀ ilé ayé mi jẹ́ yìí. Àájẹ́ yẹn máa sùn wojú ẹ̀.
Mo ti mọ nǹkan tá a máa ṣe fún, nǹkan tá a máa ṣe fún, inú wa ló ń gbé.
Ó ti ń jẹ́ kí n tiẹ̀ máa rò pé ṣé irú ọ̀rẹ́ tó ń bá rìn nìyẹn? Ah, no, ṣé irú ọ̀rẹ́ tó ń bá rìn nìyẹn? Ó ti ń jẹ́ kí n máa ro nǹkan míì. Ẹni tó ń bá rìn nìyẹn. Tẹjọ́ ń ṣọ̀rẹ́.
Mo kàn ní kó wá gbé lọ́dọ̀ mi, mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni.
Ah no, wá nǹkan ṣe sí o, mi ò ara mi ò gbà o, ara mi ò gbà o, mi ò lè parọ́ fún ẹ o. Àmọ́ irú èèyàn bẹ́ẹ̀ ò yẹ, kò yẹ lọ́rẹ́ ara.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ṣé ò ń gbọ́ mi?
Mo ti gbọ́.
Ṣé ò ń gbọ́ ọ̀kan tí mo sọ fún ẹ?
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Má bínú ọkọ mi, jọgbọ́n. O ṣí ọkọ mi, mo trust ọkọ tí mo fẹ́, mo mọ̀ pọ́kọ mi ò ń ṣe nonsense, nǹkan tó fi lè sọ fún mi nìyẹn. Ah, àmọ́ ẹ wá gbọ́ o, ìyá àbèjì lílọ já nìyẹn wá gbà. Ẹ bọ́ta, ẹ bọ́ta, máa lọ ẹjọ́ ní kí ni kí ló kàn mí láyé láyé ẹ bá sọ ẹ bá lọ jẹ bẹ́ẹ̀ ẹlẹ́dàá ni ẹ má ṣe pé fọkọ mi, má ṣe pé fọkọ mi yóò sì lórí wọn ọ̀la ni ẹ pé pupa gàrí ìfòkò ẹ lè ṣe pé fọkọ mi.
Ẹ̀mí kò rí bẹ́ẹ̀, ẹlẹ́dẹ̀ẹ́ rí tí mo ọkùnrin, ìwọ ọmọkùnrin, ẹlẹ́dàá mi yìí á dà fún ẹ o, ẹlẹ́dàá mi á dà fún ẹ ọmọkùnrin, ẹlẹ́dàá mi á dà fún ẹ, ọlọ́wọ́ á dà fún ẹ.
Àwọn ọ̀rẹ́ wa ti sọ ọ́, wọ́n ti mọ̀ pé gbogbo oore tí mo ṣe ó máa padà di ibi mọ́ mi lọ́wọ́ ní ó dẹ̀ ti di.
Ẹ sweetheart, hello baby, jọ mo rí báàgì kan bí ó ṣe ṣe kó jẹ́ tiẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi kó gbogbo ẹrù wọn bọ́ síta because mo fẹ́ jẹ́ kí gbogbo ẹrù wọn pátápátá kó kú ọ̀pẹ̀lẹ́sẹ̀ òsì wọn.
Òrè ṣé tiẹ̀ ni?
Èmi ni mo nìyẹn, mo ṣẹ̀ ra last week ni.
Ok, wọlé lélẹ̀, ok, kò sí problem.
Jọ torí Ọlọ́run, èyí tẹ́ ṣe fún mi tó, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Ìyá òṣì tó bímọ ọ̀ràn. Ìwọ ó tún mú ọkọ mi ọwọ́ pátá fún.
Díà ó jókòó lé mi lẹ́sẹ̀.
Ẹ̀rù Ọlọ́run ó tún jókòó lọ́kọ mi lẹ́sẹ̀. Nǹkan táwọn ọ̀rẹ́ wa tó kò ṣe gbà sílé náà nìyẹn. Jọ torí Ọlọ́wọ́ máa lọ, má bàa yé mi jẹ́, má bàa lé mi jẹ́, jọ wá máa lọ, ìwọ náà jọ. Ẹ jọ, ẹ dìde, ẹ dìde, wọ́n ní ẹ dìde, wọ́n máa lọ, ẹjọ́ má bàa lé mi jẹ́, ẹ kó sì lọ ẹjọ́.
But díà, kí ló dé, kí ló ń ṣe náà? Jẹ́ kó máa lọ náà.
Jọ má bínú díà, mo fẹ́ ti géètì ní tó, mo fẹ́ kó jáde, ẹ lọ, ẹ jọ. Nonsense.
Ó gbé lómi gbóná.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ gbọ́ o. Ọjọ́ mélòó la lò láyé tẹ́mí wẹ̀wù irin? Ìrìn àjò ọmọ ẹ̀dá, ikú ní òpin rẹ̀. Asán nílé ayé ìmúlẹ̀ mọ́fò. Lásán láyé fi ògo àtàfẹ́rẹ́ hàn mí. Ó ń fa mí mọ́ra ilé jẹ́ ọmọ ayé. Ohun wọ̀nyí o kò ní borí mi. Kìmí kí n má fòyà, kìmí láyà kí n má bẹ̀rù. Àwọn ọmọ ọ̀rẹ́ ọ̀fẹ́ kan ṣoṣo ní. Gbogbo
Bọ́lá. Bọ́lá.
Jídé. Jídé. Ah, Jídé.
Bí mo ṣe rin gbogbo ìrìn àjò ayé mi nìyẹn o. Ha! Jídé, ojú mi méjèèjì ó má rí tó. Ha! Orí tó.
Alhamdulillah. Bọ́láńlé, ọpẹ́ ni mo fẹ́ kó jẹ́ ká máa dùn. Alhamdulillah. Alhamdulillah. Nígbà tí mo kọ́ dé Amẹ́ríkà.
Alhamdulillah.
Sórí tí Ọlọ́run bá ti fi ààyè ọpẹ́ lẹ̀ fún ẹ̀dá, ó yẹ kó máa yíra ńlẹ̀, kó máa lọ, kó máa bọ̀, kó máa fògo fọlọ́run. Lótìtọ́ lójú ẹ rí, ṣùgbọ́n tí mo bá ti ẹnu bọ ọ̀rọ̀, wàá mọ̀ wípé ojú tèmi náà rí tó. Babájídé Àkànní, alhamdulillah. Ìgbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà gbìràn, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Mo kó sọ́wọ́ àwọn boys wọn, mo wá wà láì lè jáde, láì lè lọ síbi kankan fódìdí ọdún 3 gbáko. Mi ò lè pe ẹbí, mi ò lè pe ará, mi ò lè pe ọ̀rẹ́. Ọlọ́run má jẹ́ ká wà nínú òkùnkùn. Ìgbà tí mo wá jàjà bọ́ lẹ́yìn ọdún 3, tèmi náà di ẹni tó ń ṣe káàkiri, tí mò ń ṣiṣẹ́ lọ́tùn lósì, tí owó ti bẹ̀rẹ̀ sí ní wọlé fún mi. The first thing tí mo kọ́kọ́ náwó sí ni pé kó bá mi wá ọ̀nà bí mo ṣe lè bá ẹ sọ̀rọ̀, kó bá mi get phone number. Ìgbà tó máa fún mi lésì lórí fóònù, Ọlọ́run má tún jẹ́ kí n rí ìbànújẹ́ mọ́. Ìgbà tí ọ̀rẹ́ mi máa sọ fún mi, ó ní Bọ́lá ti wed o, ó dẹ̀ ti bí ìbejì. Ah! Mi ò mọ̀ bóyá ayé ni mo wà, bóyá ọ̀run ni. Òru kọ́kọ́ bò mí lójú, gbogbo nǹkan sú mi pátápátá. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín lè máa fi rìn o. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rìn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo á ná sọ̀rọ̀ yẹn títí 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 fódìdí ọdún 2. Síbẹ̀síbẹ̀ náà kò kúrò lára mi, torí pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. Ọ̀rọ̀ náà Al-Qur'ani ní wàá máa ń kádàrá láwọ àkànkádé nǹkan ní fúradà láwọ. Ilá àyàfi téèyàn ò bá rìn bó ṣe yẹ kó rìn, àkọlé ò ní tà sí. Àbí ìtàn Muhammad sallallahu alaihi wasallam, ó ní ní iyá tó lè mú mi ní àárò ní hamaniyi. Àníyàn nǹkan ó lórí púpọ̀ jù, ó dáa ju iṣẹ́ ọwọ́ wa lọ. Nítorí pé àníyàn tó dára ni mo ní sí ẹ láti lẹ̀ wípé dandan ṣẹ́. Mo ń sọ fọ́lọ́run nínú ọkàn mi pé kẹ́lẹ́kẹ́lẹ́ ní gbogbo ìgbà pé ìwọ ni màá fi ṣàyà. Àmọ́ mo dúpẹ́ o, torí pọ̀rọ̀ mi tọpẹ́ jọpẹ́ lọ. Èpèjọ́ kìíní àná tí mò ń tẹnu mọ́ pé kó o má ṣẹ́, kó o má ṣe gbé, kó o má ṣe gbé ní gbogbo ìgbà, Ọlọ́run padà wá lò ó gẹ́gẹ́ bí ayọ̀ fún mi lọ́jọ́ tòní, torí pé tí èpè yẹn ò bá ṣẹ, èmi ò ní dẹni tó lè fẹ́ ìwọ sílé gẹ́gẹ́ bí aya.
Ọlájídé.
Àṣàkẹ́.
Bó ṣe wù mí lọ́kàn gangan ni mo ṣe ṣe yẹn o. Inú mi dẹ̀ dùn pé gbogbo bí mo ṣe sọ báyìí lọ́lọ́run bá mi fàṣẹ sí.
Inú mi dùn pé mo tún ní opportunity, mo ní àǹfààní, mo ní ààyè, mo tún lè lo ìfẹ́ tó wà lọ́kàn mi láti bá ẹ gbé. Ṣo fẹ́ gbọ́? Ìgbà tí mo dé láti Amẹ́ríkà, mi ò fẹ́ mọ̀ pé o ti wed, mi ò fẹ́ gbà kó ti bímọ. Mo tún wá ẹ sí gbogbo ààyè tí mo lè wá ẹ sí, mi ò rí ẹ. Ìbànújẹ́ ló jẹ́ fún mi. Anyway, èmi ò rún fáyọ̀ bí ò bá jọpẹ́ ní gbogbo ìgbà. Mo fẹ́ kó máa ní lọ́kàn pé I love you.
Baby.
Yes, darling.
Sorry, kò tí ń ṣẹ̀ mí. Nǹkan tó promise mi lọ́sẹ̀ nǹkan.
Má bínú yẹn. Honestly, fún mi di next week, màá change car ẹ̀.
Oh, next week bí ti báwo now? Mi like car tí mo lọ yẹn, mo fẹ́ change ẹ̀.
Má bínú, àwọn olórí burúkú tó yẹ kó sanwó s'account. Àwọn ọlọ́fà gbogbo ilé, if not, màá change car next week fún ẹni. Kí ló ṣe? Kí ló ṣe? Tọ́lá ni. Tọ́lá ni. Tọ́lá ni. Tọ́lá ni. Tọ́lá ni. Tọ́lá ni.
Àfà, díẹ̀ nú ọ̀rọ̀ Allah kò ní lọ láláìsẹ̀, àmọ́ afinimọ̀nà lọ́lọ́run, ìdìnnà siratal mustaqim. Ṣe rí arábìnrin ní tó ń ṣe yìí, kò síbi tẹ́ lè gbé lọ. Ẹ sọ pé mi àfa súnà mọ́ sọ bẹ́ẹ̀, kò lè ọ̀rọ̀ rẹ̀ lè níyànjú o, àfi tó bá jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀.
Abájọ ó ṣàn sọ fún mi pé kí n má gbóhùn lọ sọ́sìpítù, kí n ṣáà máa gbóhùn lọ sọ́dọ̀ èèyàn Ọlọ́run kan, ọ̀dọ̀ èèyàn Ọlọ́run kan, kò yé mi. Kí ló ṣe?
Arábìnrin, dákun, ẹni tí ó bá wọ ẹni téèyàn bá kú tán, a kì í fara pamọ́ fún. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sárákùnrin kò lè lálàáfíà.
Bọ́lá ló ṣẹ́ mi. Ó lé ọmọkùnrin kan tèmi àti ẹjọ́ pẹ̀lẹ́ tí mo like tí mo fi ṣọkọ. Bí Bọ́lá ṣe gbọ́wọ́ mi lọ́wọ́ ní.
Tọ́lá ni, èmi ò ní pẹ́ lọlé o. Táìmù ti lọ, gbogbo inú school gan ló bọ́rin yìí. Mi ní pẹ́ lọlé.
School náà ti sún èmi náà torí mo ṣe wá, ebi ló ń pa mí. Ah, ebi ń pa mí, á better ká kúrò níbi táwa ká lọ wá nǹkan ra jẹ.
Hello. Mo máa fẹ́ bí o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. Ah, orí bọ̀bọ̀ tó wà lọ́kàn yẹn bó ṣe dùn.
Tọ́lá ni, ó tún ti bẹ̀rẹ̀. Bọ̀bọ́ wo ló fine? Ṣé lè hands? Ó lọ́wọ́ Two Face. Fine boy eléyìí. Ó tiẹ̀ ní ojú gan.
Ọ̀rẹ́, eléyìí fine fi yọ̀ lẹ̀. Eléyìí fine bàjẹ́. Two Face báwo? Two Face tó yẹ pé orí ẹ̀ ti pa. Eléyìí ò pa lórí, eléyìí dùn. Oh God.
Hello. Ó dẹ̀ má dá mi dúró. Why tó ń ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ mi pẹ̀lú ẹjọ́ fi appointment síbí ni? Ah, okay o. In the next how many minutes? Okay, no problem.
God. Hi.
How are you?
Fine.
Jide by name.
Tolani, nice to meet you.
It's a pleasure, my sister.
You're looking sweet.
Thank you very much. Thanks. Bolanle, how are you? Jide by name.
Bọ́lá by name.
Oh. Mama, speak. Sorry, sorry. Sorry, sorry, sorry. But ìwọ náà wo náà, ó ti ga tó, ó tún lọ wá gbé mi ga. After all, ọjọ́ fẹ́ ṣubú. Once again, Jide by name.
Ó dàbí pé ẹ mi ò understand. Ẹni Jídé lórúkọ yìí, mo ti gbọ́, period. Ah!
Bọ́lá, ṣé wà á tẹnìkan níjà àti tẹ́lẹ̀ ni? Káti ẹlẹ́mì àti ẹ̀ ń ríra wa rí, a ò súnmọ́ra wa rí báyìí, a ò láǹfààní àti súnmọ́ra wa. But for the first time, o ní láti kanra mọ́ mi.
Jídé or whatever you call your name, ó dàbí pé ìwọ gan ló ní wàhálà. Ó ní Jídé lórúkọ ẹ̀, múdẹ ní Bọ́lá is my name. What do you want me to say again?
Okay.
Ó like wàhálà gan o.
Okay, ah. Okay, I like you.
Thank you.
Ṣé orí gbogbo akọ tó ń ṣe yìí?
Okay.
Ẹ sísá mi, ẹjọ́ mú un bọ̀. Gbogbo akọ tó ń ṣe yìí kò ràn mí. Ṣé orí tó máa ti lé mi pé kí n máa wọ ibẹ̀ ni máa wọ. Ibi tá a bá ní kí gbégbé má gbé ló máa gbé.
Bẹ́ẹ̀ ni ọkú jàre, ẹ má worry, màá bá yín bá sọ̀rọ̀. Ó kò tẹ̀ jẹ́ pé ẹ̀yin kúkú lójú ni ẹ̀ fi ríran.
Irọ́ ṣorójú yẹn ó yàtọ̀ sí tí wọ́n lógo sí. Èmi fúnra mi mọ nǹkan tí mò ń wò ó. Ẹ wá nípa dọ́gba.
Ah, ẹ dọ́gba, ọlọ́ọ̀ ti dùdù. Ẹ má worry, màá bá yín bá sọ̀rọ̀. Inú ẹ̀ ló sì lè.
All right, all right. Yeah, baby. Take care of yourself.
Màá bá yín bá sọ̀rọ̀.
Nígbà tí a tún pàdé ìwọ Dọ̀tun, ó ṣe ṣàyàgbà wá sí ìwọ Dọ̀tun náà nìyẹn tó tún gba Dọ̀tun mọ́ mi lọ́wọ́. Èmi wá wá ìtàn ọmọ fi kejì. Mo wá wò pé ṣé mi wà ní lọ́kàn ní ayé ni èmi náà bá jáde sọ́rọ̀ ara mi.
Bàbá, ọmọbìnrin ọ̀rẹ́ àti kékeré mi ni, àjọ lọ school ni, àjọ serve ni, gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe àjọ máa ń ṣe ni. But wàhálà tó wá wà ń bẹ̀ ni pé gbogbo ọkùnrin tó bá ti wù mí, tó wù ẹlẹ́dàá mi ló máa fẹ́ wù òun náà. Èyí tó wá ṣe last, ó ní ọmọkùnrin kan, Jídé lórúkọ ẹ̀. Mo sọ fún mi ní mo like ọmọkùnrin. Ọmọkùnrin wù mí, wù ẹlẹ́dàá mi. Ó dẹ̀ lu ọgbọ́n ète àlùmọ̀kọ́rọ́ yìí, ó fi gbọ́ ọmọkùnrin mọ́ mi lọ́wọ́. Ṣé wàá tún wá rí lè tó ṣe last yìí, ẹni tó yẹ kí n fẹ́, kí n fẹ̀yìntì báyìí kí n máa jẹun ọmọ, ó tún lọ gbà mọ́ mi lọ́wọ́. Bá ṣe ń sọ yìí, ó wà ní ọmọkùnrin tó yẹ pé ó ti bíbèjì fún un. Bẹ́ẹ̀ ni bàbá, ó ti bíbèjì fún un.
Wo obìnrin mi, ẹ ń tó fi ń dá mi lójú ni pé ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ ìmùlẹ̀ tó ṣe pé gbogbo ohun tó bá ti ń kádàrá rẹ ni mò ń hun òun náà bí. Ẹ wò kí n tó lọ lórí yìí o, bọ́ọ̀ ti kọ́kọ́ wọlé ní Ifá ti fi ọ̀rọ̀ rẹ hàn mí. Ifá ní ká dọ́gbọ́n dọ́gbọ́n, ká ṣe bí ẹni tá a gbọ́n, ká wúwo òmùgọ̀, káwọn ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹni lẹ́yìn ẹni. Àbí tí mò ń sọ òyì ọ, ẹ wò bóbìnrin bá sọ̀rọ̀ àwọn àmọ́ pé ọkọ òun ò fẹ́ràn òun. Àwọn àgbà sì ní bílé bá kan ilé, bí ọ̀dẹ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀dẹ̀, bí a kò bá fẹ́ni níbi àkì tó abẹ́rẹ́. Ẹni tá a bá fẹ́ a máa ga ju ẹni lọ níwájú ẹni. Ìfẹ́ tí ò bá wá jẹ́ kí múlẹ̀ ọkọ àti tóbi ó dàgbà kì í jẹ́fẹ̀ẹ́ ara wọn súnmọ́ bó ti yẹ kó súnmọ́ mọ́. Ẹ dákun obìnrin mi, wò ó bí Ifá ti ń sọ fún mi, máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ rẹ o. Gbogbo ohun tí ọ̀rẹ́ rẹ ń wò tí mò ń sọ fún wọn nu, ẹ sọ ọmọ bẹ́ẹ̀ mi ò mọ̀. Sọ wáyé tọ̀rọ̀ rẹ tá a sọ yìí, nǹkan kékeré ni. Sọ ọmọ orúkọ rẹ.
Mo ti sọ lẹ́ẹ̀kan pé Bọ́lá náà ni.
Bọ́lá, Bọ́lá, ọ sì wò sùnsùn ọgbà ọkọ ọ̀rẹ́ rẹ tó sì jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ lèmi máa fẹ́ kẹ́mi máa ṣe láyé mi. Wá wo iṣẹ́ tí mo fẹ́ ṣe fún ọ yìí o. O iṣẹ́ méjì ní bẹ́ńlẹ̀ o. Sọ wá iṣẹ́ méjèèjì ọ̀hún tí ń bẹ́ńlẹ̀, àwa méjì péré la ní. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ní òun ní sẹ̀mí wọ̀gá ńlá tí ń bẹ́ ń gbogbo jàǹkàrà. Lẹ́yìn ìsẹ̀mú yìí, èmi tún ní àjànúrò mọ́nígbé ni mi. Alágbára ńlá ni mí tí mo fi ọmọ rí olórin tí èmi lò gbàkà lọ́wọ́ oníkàfẹsẹ̀kàfẹ́, èmi náà tún ló gbàrà lọ́wọ́ láwọn fi sàràdá. Bínú bá bí iná, iná máa jó ní o. Bínú bá bí omi, omi ọmọ ẹgbẹ́ yẹn lọ. Ayé mi ní í ṣe òyìnbó, òyìnbó mi ní í ṣe ayé bí kì í pa tọkùnrin tóbìnrin kí wọ́n jẹrù alamọ́. Ọmọ Bọ́lá ọ̀rẹ́ rẹ ti jẹrù alamọ́ lónìí nù. Ẹ wá wò, iṣẹ́ méjì tí mo la fẹ́ ṣe yìí, méjì ni. Ṣé ká pa ni àbí kí n dá àbìlù tí ò tiẹ̀ ní jọ̀yàn lójú kí n dá sí i la?
Àìrọ́, irọ́, mi fẹ́ kẹ́mi èèyàn tọrọ ọwọ́ mi bọ́. Mo á fẹ́ kó mọ̀ pé mo ní bàbá ń gbẹ́jọ́ bàbá. Mo fẹ́ kó mọ̀ pé mo léyìn o. Mo fẹ́ kí ẹ bá mi kọ́ lọ́gbọ́n. Mo fẹ́ kó mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Ah bàbá, mo fẹ́ kí ilé ayé sun. Mo fẹ́ kó mọ̀ pé ayé pé méjì.
Kò máa pọ́ ọdí bàbá. Ẹ ìwọ wàá sọ fún pé ẹnu lẹ́yẹ ní fi tú tiẹ̀ sí o. Ẹnu ládìyẹ fi tú tiẹ̀ sí. Ẹnu ni tó bá dá ní kọ́ bá yọ máa fi tú tiẹ̀ sí lónìí.
But ìyá ọmọkùnrin ó wà lẹ́yìn ẹ̀. Mo ń wò pé kò sí bí mo ṣe fẹ́ ṣe títí máa ní pé kí n wọlé, ìyá ọmọkùnrin ò ní gbà kí n wọlé. Torí ìyá ọmọkùnrin yẹn ó nífẹ̀ẹ́ ìyá àbèjì jù mí lọ. Kò ní jẹ́ kí n wọlé ọmọ òun. Mo ṣe ní pé kí ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Tìyá ọkọ rẹ̀, obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán. Ìwọ mọ̀ pé ìyá ọkọ rẹ̀ ò sáwó títí débi pé kó mọ kékeré ẹlẹ́yẹ, kó má gbẹ ẹlẹ́yẹ, kó mọ gbó ẹlẹ́yẹ. Kékeré ẹlẹ́yẹ ìyá rẹ̀ ò jẹ̀gbìn, àgbà ẹlẹ́yẹ ìyá rẹ̀ ò bà sórí igi òpípẹ́, ogbó ẹlẹ́yẹ ìyá tó ń sọ yóò mà jẹ́ ọ̀bàlẹ̀ àkí ọlọ́fun ògbọ́rọ̀ láàrin ẹ̀wọ̀ ọgbọ́n ògbọ́rọ̀ sọ́wọ́ kì í mọ́lẹ̀. Ilé ayé láti bálẹ̀ ilẹ̀ láti bá gidi gbàrí. Ìyá tó ń sọ yóò mẹni tó pa kí fúnfà, kò mẹni tó pa bìfọ́lọ́sà ìṣubú làmá dìde àrùn ní wọ́n fi lọ. Ńgbà ń bá da àrùn sí tó rọ lápá tó rọ lẹ́sẹ̀ gbígbé tí tara ti ẹ̀ bọnú bóun ó ti bá kú nù. Èmi ni obìnrin ni kò má gbẹ́mí rẹ lẹ́gùn gbóná o. Nígbà tó ti dọ́dẹ̀ mi Àjànàrò, jákàkọ́ rẹ̀ balẹ̀ pé ọtí déwájú ẹni tó fẹ̀yìntì bí ọgbà.
Ọmọ mi ni mo sanwó títí ni mo fi dé gbóyè mẹ́tù. Igbó oyè mẹ́tù tí mo dé ni wọ́n ti tẹ̀mí lọ́dún fún 16. Èdè ogbè, ọ̀yẹ̀kú méjì, ìwòrì méjì, òdí méjì, ìrosùn méjì, ọ̀wọ́nrín méjì, ọ̀bàrà méjì, ògúndá méjì, òtúrùpọ̀ méjì, òfúọ́ méjì, ọ̀sẹ́ méjì, ohun ìrẹ́tẹ̀ méjì. Bí wọ́n ti péra wọn papọ̀ ọ̀nà tí wọ́n fi wọ́ láti ọ̀dọ̀ bàbá mi Ọ̀rúnmìlà. Ẹ̀wọ̀n òbí mi ń bọ̀ yìí tí ì dé. Sọ wàrà rẹ̀ tá a bá ti wá da àbèlù sí i. Kódà ajá nìkan ni yóò máa wo èèyàn oníwùú mọ́.
Bàbá, obìnrin di méjì lọ́wọ́ mi.
Ẹ̀yin dákun. Àwòrán yìí bọ̀, yìí ń bọ̀ yìí tí ì dé. Tí n bá gbé nǹkan ilé ọ lọ́wọ́ tán, tí ọkọ tá à ń sọ̀rọ̀ pa tó bá rí ọ, tó bá rí ọ, tí yóò bá mú àtàkó gbé àtàpàkò sí ẹni tó ló bí ìbejì fún pé bàbá mi ọ̀gá alákọ̀ọ́ bí mi. Ẹ̀yin má dùn lọ́wọ́ mi yóò dà fún ọ. Ẹ̀yin onílẹ̀ ẹ̀ wọ́n ti di wá.
Afa, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù. Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
Inú afa mi sọ ìkórìíra tí mo ní síyàwó mi yìí pọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ mi ò fẹ́ rí. Gbogbo nǹkan tó bá ti ṣe pátápátá ló ń bí mi nínú. Òun wá gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìkà ni ẹ o, ìkà ni ẹ o. Gbogbo èèyàn pátápátá ni ò jẹ́ kí n nífẹ̀ẹ́ mọ́. Ìyá tó bí mi lọ́mọ mi ò fẹ́ rí wọn. Tọ́lá ni mi, Tọ́lá ni mi.
Afa, ẹ ṣe sùúrù. Sẹ́ẹ̀rì tí ó ti wá jẹ́wọ́ yìí, ọ̀rọ̀ yín ti wá níyànjú.
Wọ́n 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 mi kúránì, wọ́n wọ́n mi kúránì.
Ntẹ́ ẹ wàá ṣe fún mi ni pé kẹ́ ẹ gbéra báyìí, kẹ́ ẹ lọ bá ìyàwó yín tẹ́ ẹ kọ́kọ́ fẹ́, ìyàwó yín àárọ̀, kẹ́ ẹ bẹ̀, kẹ́ ẹ bẹ̀ lẹ́dàá rẹ̀ àtàwọn ọmọ, torí ẹ ti sẹ́, ẹ ti sẹ́ lẹ́dàá rẹ̀.
Mo ṣẹ̀ afa, mo ṣẹ̀, mo ṣẹ̀ lẹ́dàá ẹ̀. A ní mo máa ń kórìíra ẹ̀ ní mi ò fẹ́ rí àtọ̀hún àtàwọn ìbejì tọ́lọ́wọ́ bá fún mi. Ọlọ́run má pa wọ́n fún mi, kí wọ́n dirú kí wọ́n digba. Ìwọ afa, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan fún ẹ, jẹ́ kó máa bá bẹ́ẹ̀ lọ, kó máa bá lọ bẹ́ẹ̀, kó máa kú bẹ́ẹ̀, kó mo láìpẹ́ rí bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Afa, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ wá bá ń fọ̀rọ̀ Ọlọ́run, ẹ bá ń fi báyàwó mi sọ̀rọ̀.
Kò sí ní tọ́lọ́run ọba ò lè ṣe.
Mo ṣe láburú sí wọn.
Bẹ́ẹ̀ni.
Mo ṣàìdá sí wọn. Mo ṣàìdá sí wọn.
Ṣé ẹ rí gbogbo ohun tó ti bàjẹ́, ó bẹ̀rẹ̀ sí ní dá báyìí.
Àmín, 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 àmín.
Ojú yín ò sì ní rí bí ọlá aláọlà ọlá kúwátà láàbíláyà
Wọlá wàtá ìlà